Ó ń bẹ nínú àlẹ́ àwọn nígbà wọn bá máa ta fún ọ̀rọ̀ sóòlù fàkùdóòrò wà máa nà ha fún àní wọ́n fàǹtà. Èyí tí àwọn ọmọ Muhammad sallallahu alaihi wasallam tó bá fi kalẹ̀ fún yín nílànà ìjọba ní kẹsẹ̀. Tó bá kọ̀ fún yín pẹ̀lú ìsìn. Èyí tí àwọn sallallahu alaihi wasallam èyí tó bá ṣe lófin òfin tọ́lọ́ náà tó bá wà máa yantiqu anil hawa in huwa illa wahyun yuha. Ọlọ́ba ní àwọn kì í sọ̀rọ̀ fẹ́nu, bẹ́ẹ̀ ni kì í tètè fẹ́nu ní tó bá ṣe wáhìn láti ọ̀nà ọ̀nà subhanahu wa ta'ala. Náà ẹlẹ́kejì, wọ́n ní pé inú Al-Qur'an al-Karim ọlọ́ba sọ fún wa pé àwọn ẹrú tí wọ́n bá ṣe ìgbéyàwó tí àwọn náà bá wá ṣe ìdùnnà, adé pé ìyà tí ẹni tí òun náà jọmọlúwàbí ìyẹn tó bá jẹ́ ìlàjì rẹ̀ náà ní ọjọ́. Wọ́n ní ìlàjì ìyá rọ́jùmọ̀ kò ṣeé wá. Àwọn afáàbẹ́ ilé ìpadà fún wọn lẹ́nu wípé ọlọ́wọ́ subhanahu wa ta'ala ó fi hàn pé rọ́jùmọ̀ náà kò ṣe é àpò. Adẹ́gbẹ́ tó ṣe àpò nínú ìyà tẹ́wọ́ bá ṣe ìdùnnà lẹ́yìn ìgbéyàwó ẹ̀. Ní tó ṣe àpò nínú ìyà ọmọlúwàbí wípé àjẹjù ìṣẹ̀dọ̀ 100 ó sì rẹ̀ náà jẹ́. Òfin ọlọ́wọ́ subhanahu wa ta'ala òfin tó kò dàrú pàápàá. Na eléyìí ní táwọn àwárí sọ ṣáájú. Eléyìí sì ní kò ń ṣe lórí ọ̀rọ̀ rọ́jù nìkan, gbogbo tí ò bá ti bá làákà ìlú lọ́dọ̀ tí wọn ọ̀nà máa ń takò. Wọ́n bá ti gbé náà sọ hadith, wọ́n gbé àyà Quran, wọ́n gbé fẹ́ làákà ìlú tí ò bá ti bá wọn. Wọ́n pa hadith yẹn, wọ́n pa tì, wọ́n lè pè ní dọ́ayé tàbí ká pè ní mọ́ọ̀dọ̀. Tó bá yà Quran, wọ́n tún ní tùmí tí òfin ní bá nǹkan sàn ẹ̀ tó òfin ní bá eléyìí ní ìlànà wọn. Tó nǹkan yìí, òun náà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn oníbókò, òun náà ni wọ́n inherit, tó jẹ́ pé àwọn náà lọ́pọ̀lọpọ̀ gbà ní tí wọ́n fi máa ń justify tó bóyá hadith fẹsẹ̀ nílẹ̀ àbí kò fẹsẹ̀ nílẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà wàláhì làákà ìlànà. Mo sábà máa ń sọ̀rọ̀ yìí dáadáa nígbà táwọn sáàbù lọ́wọ́ ní Islamic Education Trust ní Minna. Wọ́n ṣe program kan fáwọn àtàjẹ́ com members, Muslim com members. Nínú conference yẹn, wọ́n tẹ̀ láti sọ what the role of women in politics and in nation building. Ìṣe àbúrò ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ̀nyí feminist ni wọ́n. Àwọn làwọn gbà pé àwọn òfin Islam dánwò lè kéré àwọn obìnrin. Òfin Islam ò fún àwọn obìnrin ní freedom tó tó. Unfortunately, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin náà ló fi ní ọ̀yìn lẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin náà aláwọn ló fi ní ọ̀yìn lẹ́yìn. Tẹ bá ní tí wọn bá ń struggle nínú ilé pé òun bá fẹ́ ṣiṣẹ́, òun náà fẹ́ máa ṣe nǹkan kan. Nísàlẹ̀sàlẹ̀ àníyàn ọ̀pọ̀lọpọ̀ wọn, kì í ṣe gbogbo wọn. Financial independence náà lórí ó lè pé gbogbo akọ́tọ́kọ̀ ń fi òun ṣe yìí dápò náà bá ní ṣẹ̀kùn lọ́wọ́ tó sọ àlọ́. Àwọn mọ̀tẹ̀ṣẹ̀kùn, àwọn ọ̀fẹ́ẹ̀sì, àwọn ni wọ́n nílò àwọn opinions bẹ́ẹ̀ tó fẹ́ bí wọ́n máa ń gbìyànjú láti jẹ́ kó bẹ̀rẹ̀ mùsùlùmí ronú lọ́nà tó gbìyànjú. Àwọn mẹ́rin wá ń jọ́nà lọ́hùn ní conference yẹn pé kò sí tó ní kó bẹ̀rẹ̀ mùsùlùmí má di president, kò sí tó ní kó má di governor. Àwọn ni àdéhùn tí ọ̀pọ̀lọpọ̀ wa máa ń lò pé ànábi sọ pé lan yufliha qawmun wallaw amrahum imra'a. Ànábi sọlá àìsọ́lá ó ní àwọn èèyàn tó ní jèrè lókùrú ìgbà tí àlámọ̀rí wọn bá ti pọ̀ sí ọwọ́ obìnrin, wọn ní jèrè lọ́bẹ̀. Torí ẹ̀ làwọn bá sọ pé tó bá ti jẹ mọ́ al-wilayatu al-'amma, tó bá ti jẹ mọ́ ìṣèjọba tó jẹ́ gbogbogbò, obìnrin ò lẹ́tọ̀ọ́ sí kó ṣèjọba. Gbọ́n wọn ní kó má ṣe wìláyà sùn rẹ̀. Obìnrin ní proprietress, wọ́n wá ń ṣiṣẹ́ ń bẹ̀. Nígbà tó ń lẹ́nu ní umu ẹ̀ ní wá sùn wọn o. Wọ́n ní kí ló dé orí à Àdébìlà yóò fi àkọ́mọ́ wọn lọ ọmọ ọ̀rọ̀ pé sùkúl wà ní àlejò kẹ́kẹ́ kò lè dá fún bẹ́ẹ̀ ètùtù ló ń tu. Àwọn àfáà yìí ní àkọ́kọ́ náà ní àlùwìláyà tó àlàámà, ìjọba gbogbo ìka sọ pé pírẹsidẹ́ǹtì, gọ́ọ̀nà rárá, obìnrin ní bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà táwọn ẹni sọlá àfọlá ti sọ pé èrè òní jẹ́ tiwọn yìí, wọ́n ní hadithi dọ̀ọ̀yì, hadithu dọ̀ọ̀yì ọlọ́ìmọ̀ ẹ̀sùn náà ni. Mo lè rántí náà dáadáa nígbà táwọn ń sòrò former vice chancellor University of Ilorin, Professor Olóyèdè, àwọn náà ti public lecture kan rí tí wọ́n ní àdìsí yẹn àdìsí dọ̀ọ̀yì. Bí ẹni pé ìjọ ń dọ̀ àfà àdìsí nígbà tó jẹ́ pé àfọwọ́ ló wà láwọn èèyàn wọ̀nyí tó lọ́wọ́ sọ́nà àtàrà kò tà. Ìdán eléyìí ni manhaj àwọn khawarij al-Mu'tazila darí wa ba'd al-khawarij taqdim al-aql ala an-naql, Mu'tazila gẹ́gẹ́ ni. So ìyẹn náà ló ń fà á. Mo rántí dáadáa náà nígbà tó àwọn University of Ìlọrin, ó le gan àtẹnìkan ní Professor Wáyé Kọjú, ẹ̀yẹn tó ń bẹ̀ lóṣù. Kódà àwọn ní recently ẹnìyẹn bá débi pé no, ẹ lè máa sọ̀rọ̀ Ibn Abbas wọn. Ibn Abbas alim wa ana alim. Ibn Abbas afáàní, èmi náà kí ó aláàtò nínú àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn oníbókò yìí. Tí wọ́n sọ wípé ẹ̀ẹ́dẹ̀ máa pe Sheikhul Islam ní Ibn Taymiyyah, ẹ̀ máa pè ní Sheikhul Islam. Ta ló satisfy pé Sheikhul Islam, Sheikhul Islam ni? Ta ló fún ní táìtì yẹn? Kí ló qualify ẹ̀ láti jẹ́ Sheikhul Islam? Oríṣiríṣi ọ̀rọ̀ wà tó yẹ pé oríṣiríṣi philosophy wà tó ti gbé kalẹ̀. So between authority and authoritarian. On the authority ni Quran, Quran authority tí Quran sọ̀rọ̀ authority ni. No authoritarians oní àwọn Ibn Taymiyyah kan, Ibn Baz kan, no, no, no. Ẹ̀fọ́ authoritarians nílẹ̀, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ Quran. Sọkọlọ́ wa subhanahu wa ta'ala kó dà kó ṣàdúrà. Eléyìí àwọn oríṣiríṣi ọ̀rọ̀ táwọn yẹn fi ń sọ ní Professor Wáyé Pọ̀jù yẹn, ó máa ń sọ clearly nígbà táwọn university ní around 2002, 2003, ó máa ń sọ clearly pé kò sí tó ń jẹ́ ọ̀rọ̀ pé tó ní ìtúlẹ̀. Unfortunately, lénìí táwọn sọ̀rọ̀ yìí ní University of Ìlọrin, ìgbà tẹ́ni wọn máa ń sọ̀rọ̀ yẹn mọ́ fẹ́ kí ló dé, mo á padà ráwọn articles kan táwọn department Arabic and Islamic Studies ní bí àyè náà kọ, gbogbo àwọn Dr. KK nǹkan kan kọ pé ibi tó ń forí ọ̀rọ̀ yẹn sọ òun náà ní pé kò sí tó jẹ́ rọ́gbù ní Islam, pé kò sí tó jẹ́ pé tóbìnrin bá àbọ́kùnrin tó fi márì tó bá ṣe ìdùnnà alẹ́ ló pa. Mo rò pé ẹ̀ náà ni ó fà á tó fi jẹ́ pé ó dénú national daily pé á orúsọ èèyàn ló kópa máa fẹ́ ṣe ní Saudi ìlú nǹkan yóò fẹ́. Nínú àwọn tí West wọ́n fi mọ́ ń wà bíi pé àwa civilized ọ̀nà kọ́lá bá sùhánù àtàrà kó sọ àwọn kan. Àwọn nǹkan tó so mọ́rọ̀ yìí, àwọn nǹkan tó pọ̀ díẹ̀ ni. Tó máa kàn sọ ní ṣókí ṣókí. Alákọ̀ọ́kọ́ nínú tó so máa òní pé tó bá ń pẹ́ lásìkò tí mo ka ẹni àbá personality àbúrò rẹ̀ rà ó so mọ́ ọ̀rọ̀ náà sọ̀rọ̀ yìí. Pé àbúrò rẹ̀ rà ní sáà máa ń gba ọ̀pọ̀lọpọ̀ àdéhùn wa. Àbúrò rẹ̀ àti ẹgbẹ́ 22 months ló lò nínú ẹ̀sìn. Àbúrò rẹ̀ àti ẹgbẹ́ 22 months ló lò nínú ẹ̀sìn. Bóòlù àbúrò rẹ̀ rà yẹn ló fi wá gba àdéhùn lẹ́kọ̀ọ́ tá a bá combine àdéhùn companions ní márùn-ún, àdéhùn àbúrò rẹ̀ nìkan ju tiwọn lọ, 22 months péré ló kù. Nǹkan yẹn sì ní àbùkù yẹn àwọn èèyàn fi ń fi kan àbúrò rẹ̀ ọ̀sẹ̀ pẹ́ qadiman wa hadithan láti fi káàkiri dáòtù sí sọ́nà àwọn sọ́lá àṣọlá. Sẹ́ńbà kàtún bàbá sọ pé ẹni tó bá àtàkì àwọn tàbí ta ló bẹ́ àtàkì? Anábì sọ́lá àṣọlá ló bẹ́ àtàkì. Because tó bá ti wá sí dáòtù lórí personality àbúrò rẹ̀ rà, gbogbo àdìsí tó gbà wá yẹn àdàdo ni. Abu Hurairah radiyallahu anhu Ọlọ́ọ̀bá ló máa sọ̀rọ̀ rẹ̀ bẹ́ẹ̀. Láyé ànábì Muhammad sallallahu alayhi wa alihi wa sallam tó tọ́ ọgbọ́n àwọn ọdún kejì náà ló gbà Islam. Ṣùgbọ́n ọlọ́ọ̀bá ní kó fa wá pa àwọn sàhábà nínú ìlú ìfẹ́ àkọọ́lẹ̀ bẹ́ẹ̀ mùsùlùmí Bukhari àti Muslim. Pé àwọn èèyàn máa ń sọ wípé kí ló fàtà bọ̀rẹ̀ máa ń pọ̀ ní hadith kan tó sọ̀rọ̀ qala Rasulullah, qala Rasulullah sallam. Ibn Umar radiyallahu anhu wa kunta alzamana li Rasulillahi sallallahu alayhi wa sallam wa a'lamana bil hadith. Ó ní wọ́n Abu Hurairah, ìwọ ló dún ní màá nábì dúnú wa, ìwọ ló sọ máa hadith rẹ̀. Ilé ṣàádà ní látọ̀dọ̀ Abdullahi ibn Umar radiyallahu anhu. Wípé láyà ànábì gan, láyà àwọn sábà gan, wọ́n gbà pé ní àdìsá náà sọ̀rọ̀ àdìsọ́lá àgbẹ̀lá bọ̀ ọ̀rọ̀. Wọ́n lábọ̀rẹ̀ àná wa ń sọ̀rọ̀ nígbà kan. Àbọ̀rẹ̀ innakum taqulun inna Aba Hurayra yukthiru al-haditha an rasulillah. Ìpọ́ tí wọ́n ní Bukhari àti Muslim pé ẹ̀yin èèyàn ẹ̀sìn ńlá náà ń sọ pé Abu Hurairah ti pọ̀ jù ládìsí lọ́dọ̀ àná sọ̀rọ̀ àdìsọ́lá, gbogbo ọ̀rọ̀ Abu Hurairah ní sọ̀rọ̀ àdìsọ́lá sọ̀rọ̀. Ó wá sọ fún wa, ó ní wallahu al-mu'id, ó ní Ọlọ́run bá subhanahu wa ta'ala yóò dájọ́ láàárín wọn, yóò dájọ́ láàárín wọn. Ó nítorí pé àwọn Muhajirun àwọn ti lọ sóko, àwọn Ansar àwọn bíbí pẹ̀lú bísínẹ́sì wọn. Òní wa kuntu alzamu Rasulullahi sallallahu alayhi wa sallam ala mil'i batni. Èmi ní màá wá dúró tànà bí sallallahu alayhi wa sallam, ní tó bá fún mi jẹ náà ní jẹ. Jọ́tà náà bá ló ń jẹ jẹ máa jẹun. Jọ́tà bá ló ń jẹ jẹ èmi náà jẹun. Jọ́tà náà bá fún wa mọ́ kíláàsì pé kí wọ́n fún mi ní nǹkan máa jẹun. Ìjọ́sìn Yorùbá ti yọ máa jókòó náà ni. Onídé pé tànà bí sallallahu alaihi wasallam wà á khuruju hina kharaj, tànà bí bá jáde máa jáde pẹ̀lú ẹ̀. Wà á dúkù máa ó idha dakhala, tó bá wọlé àjọ wọlé mi. Onídóbi pé níjọ́ kan Ànábì sallallahu alaihi wasallam wá sọ yìí pé ta ló wà nínú yín tó jẹ́ pé yabsutu thawba, ayyukum yabsutu thawba hatta aqdi maqalati hadha aw hadhihi fala yansa shay'an mimma qultu aw kama qala Rasul. Ànábì ta ni ó tẹ aṣọ rẹ̀ lẹ́nu mọ́ kíláàsì tẹ́gbẹ́ tó bá ti wá tẹ aṣọ yìí máa wá sọ àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹni wàá ní gbàgbé nǹkan kan tí ń bá sọ wọn láéláé. Abẹ́rẹ́ bá wò yányànyá, abẹ́rẹ́ yá nìkan ló wà ní kíláàsì ló bá tẹ aṣọ yìí. Bó fi tẹ aṣọ yìí nínú ìwà yẹn rẹ̀ fàyẹ̀ tó máa òkè sọ́dìrì tí ó wà tó bá ti tí bá ti sọ̀rọ̀ yẹn tán yóò wá da aṣọ yẹn, yóò dàbò àyẹ̀ rẹ̀ báyìí. Àrẹ́mi kò ní gbàgbé nǹkan tí ń bá sọ. Àbúrò ẹ̀rọ wáyé lọ́ọ̀dì ọ̀làhán. Tó eléyìí ọlọ́ọ̀bá ló máa ń ṣe bẹ́ẹ̀. Wa rabbuka yakhluqu ma yasha wa yakhtar. Oníbi kíkì tá àbúrò ẹ̀rọ tó báyìí. Walladhina jahadu fina lanahdiyannahum subulana. Ní tó ṣiṣẹ́ fún òun náà lórí. Jadda wajad. Jadda wajad. Lórí lọ́pọ̀lọpọ̀ ìgbà àwọn sábẹ́ àníbà Muhammad sallallahu alaihi wasallam tó bá wọ́n ní kankan wọn máa fi is'alu Aba Hurairah, ẹ lọ bàbá rẹ̀, is'alu Aba Hurairah. Àwa lè ṣáájú ẹ̀wọ̀n ní Islam, ṣùgbọ́n láti jọ́ tó ń ti dé èmú nǹkan ní ìníṣẹ́. Wàfí dalil wípé nígbà míì náà ẹni tí tàwa kulẹ̀ bá strong wọ́n tó mọ̀ nìkan lòun fẹ́ máa kọ́ tó ní tàwa kù tó strong táàní rẹ̀ sì dá tó ní èmi ò ní kọ́kọ́ dáàmà kò sí láì fún bẹ́ẹ̀. Ọlọ́run sì máa tó ẹ̀yìn yẹn. Àrẹ́wà Muhammad sallallahu alaihi wasallam nínú hadith Anas ibn Malik ń bẹ́ẹ̀ ní Sunan an-Nasa'i, wọ́n ní arákùnrin kan ó wá bá nàbà Muhammad sallallahu alaihi wasallam, ó wá fẹ́ jọ́ máa yá ẹ̀sùn sọ̀rọ̀ ìwáyà ìbáná ṣe mú wa, ó ní kana rajulani mutawafiyayn ala ahdi rasulillahi sallallahu. Àwọn ẹ̀mí méjì kan àti ẹ̀kọ́ ọmọ ẹ̀yà ni wọ́n, Láyé àná sọlá àdìsọ́là ó ní wàkánà àdúmọ̀ yẹ tẹ̀sùn, ẹnìkan nínú wọn òun máa ń ṣiṣẹ́ ní bí àdúṣẹ́ gan. Wal akhar ya'ti nàbí sallallahu alaihi wasallam. Ẹlẹ́ẹ̀kejì ọ̀dọ̀ anábì ló máa ń wà. Àdìsí ló sàmà pé gbọ́n tiẹ̀ lọ ṣe kankan. Ó ní èyí tó máa ń ṣiṣẹ́ yẹn bá wà fún sọlá àdìsọ́là, ó bá wà kọ̀ǹpléǹ pé wà anábì, ọmọ yá mi òun èyí ṣiṣẹ́ kankan, èmi ó ṣiṣẹ́ àjọmọ̀ jẹ́. Anábì ní la'allaka turzaqu bihi, la'allaka turzaqu bihi. Bóyá tọ́lọ́ fi ń pèsè fún ọ̀gá tó fi ń rí ṣe bí a torí tẹ̀lé wọ́n ṣẹlẹ̀ bẹ́ẹ̀. So ìdán so àwọn onímọ̀ àtẹ̀sìn bá fún ọ̀nà hadith ni pé ìgbà míì ẹni tó bá yẹ pé ó bá máa dojú kọ́ ọmọ kan tó fi ń tẹ̀ squally tó bá ní ìkíláàsì wà lọ́wọ́ bó sì tẹ̀lé. Dáìlà Hurairah radiyallahu anhu báyìí ló ti ṣe láyé anábọ̀ Muhammad sallallahu alaihi wa sallam, torí ẹ̀ ló fi di àfa àgbà aládìí. Kódà àwọn sàádé ìjọ náà tún wá testify wípé Abu Hurairah nílà ọ̀pọ̀ ìjọ. Nítorí pé bìbárọ́kà ti dùn áyìn nàbí sallallahu alaihi wasallam. Àdó àtàwọn ẹbí ṣe fún yẹn, àlùbáríkà yẹn bá wọn nìkan nínú àwọn kòlàfà. Ó pe Abu Hurairah níjọ́ kan, ó pe Abu Hurairah sáwọn sọ hadith mi, ó wá pè níjọ́ kan, ó wá béèrè kí làwọn ẹbí sọ nǹkan kan báyìí, kí làwọn ẹbí sọ nǹkan kan báyìí, kí làwọn ẹbí sọ nǹkan kan báyìí. Abu Hurairah wọn sọ, wọ́n sọ, wọ́n sọ. Báwo Hurairah fi ń sọ yẹn, khalifa yẹn sì fi ní ẹnìkan lẹ́yìn gàgá tó ń kọ́ lẹ̀ kẹ́lìmọ̀ sàn kẹ́lìmọ̀ báwo Hurairah fi ń kọ́. Nígbà tó wá di ẹ̀yìn ọdún kan dáko, wọ́n ní khalifa yẹn tó wá ránṣẹ́ sábò Hurairah padà. Bó ti wá béèrè ìjọ sí gẹ́lẹ́ pẹ̀lú lọ́wọ́ Abu Hurairah, wọ́n ní fama àtọ̀ akẹ́lìmọ̀. Abu Hurairah sì ní sẹ́kì kẹ́lìmọ̀. So eléyìí ló ṣókí bá àwọn ọ̀rọ̀ Abu Hurairah tó kúkú sí ní nǹkan àmà. But àwọn mustashriqun wọ́n ká fún dáwọ̀ yẹn wọ́n bọ̀ rẹ̀ rọ. Tó wọ́n mọ̀ pé tẹ́ bá ti yọ àdúrà Abu Hurairah kó mẹ́sìn lókù ẹ̀ mọ̀ rálẹ̀ mú. Kẹ́ tó jẹ́ tó mọ̀ àní Abi Hurairah. Kẹ́ tó jẹ́ tó mọ̀ àní Abi Hurairah radiyallahu ta'ala. Bọ́n ti sọ̀rọ̀ sí òní rahimahullahu ta'ala wa radiyallahu anhu. Naam, bákan náà ó ní pé nínú tó tún so mọ́ ọ̀rọ̀ à ń sọ̀yàn ló kópa, sọ̀yàn ló kópa, òun náà ní ká nǹkan ní anas. Anas agbọ̀dọ̀ nígbàgbọ́ pé abrogation, ìdájọ́ kan ń pa ìkan rẹ́ nínú ẹ̀sìn. Ló ń jẹ́ pé tá a bá kọ́ nípa usulul fiqh, wọ́n sọ̀rọ̀ nípa nas. Tá a bá sọ̀rọ̀ nípa ulumul Qur'an, wọ́n sọ̀rọ̀ nípa Anas. An-nasikh wal-mansukh. Nítorí wá pa nǹkan kan rẹ́, ìdájọ́ kan ó pa ìdájọ́ kejì rẹ́. Ní Suratul Baqara, ọlọ́run ní ma nansakh min ayatin aw nunsiha na'ti bi khayrin minha. Ọlọ́run ní gbogbo tí a bá parẹ́ tàbí tí a fìgbà díẹ̀ tá a fi sí tá a mú ìgbàgbé wá nípa rẹ̀, na'ti bi khayrin minha, ètò dáa jùlọ ọ̀la wọn. Ìyóò nígbàgbọ́ nípa òkú nafs ìṣẹ̀ríà ìsìlámíyà. Wípé násìkò máa ń ṣẹlẹ̀ ní ṣẹ̀ríà ìsìlámíyà. Ṣẹ́rí ẹ̀ ìkànnì àwọn ṣé àbúrò wa láti àbọ̀ rẹ̀ wa. Ó lóun sọ̀rọ̀ kan ní area kan lẹ́yìn àyìnbẹ́ sọ̀rọ̀ lọ́run pé ẹ̀yin bàbá tẹ jókòó yìí, tí bá tó kọ́ọ̀sì kan tó kù tọmọ yóò fi yunifásitì wọn bá ní Arabic and Islamic studies, ẹ má jẹ́ kí wọ́n lọ ṣe tó bá fẹ́ jí ọ̀rọ̀ wọn. Mo ló ń sọ báwọn ló ń sọ bẹ́ẹ̀. Inú tó fọwọ́ jù ni pé Islamic and Islamic studies tẹ́ ẹ ṣe 10 years rọ́jú. Arabic and Islamic studies àbíká tẹ̀sí pé Islamic studies tẹ́ ẹ ṣe tẹ́ẹ̀ní kò sí nesco pé nǹkan kan ò pa nǹkan kan rẹ́ nínú Al-Qur'an al-Karim. Mo rántí pé Dr. Usman Ibrahim Abu Akbar, lecturer ni wọ́n ń pè ní department Arabic and Islamic Studies ní Central Branch ń bí, ó fẹ́ gbé oṣù lọ́dún náà. Nígbà tó ń ṣàyà ní nínú àwọn ilé ìsìn kẹ́kọ̀ọ́ bá ìwọ ọlọ́run ṣàánú wa.
So na simple thing tó jẹ́ pé ó wà ní Quran, ó wà ní kíní torí orientation tí wọ́n fi fún wọn, wàhálà ìwọ́n ti dá gbogbo ẹ̀rọ. Ìyẹn wá ní ọmọ wa lọ́dún 4 nínú department yẹn. Scholar of Arabic and Islamic Studies yóò jẹ́ bàbá ńlá ẹ̀dá. Ẹ̀dá kìí ṣe ẹ̀dá físíkà ẹ̀dá o, ẹ̀dá rọ́jù ni. Torí pé nǹkan yẹn like curriculum yẹn wọ̀ mí Islamic studies ó wọ̀ gan. Ok, ẹbí an average person tó bá ṣe Islamic studies léèrè wípé tàyámù àwọn mélòó ló kí gbọ́ response, àwọn mélòó lè yẹn lè fi tàyámù kí ẹbí léèrè kó lè ẹbí lọ́ọ́ fi tàyámù ṣé àwọn àgbà àti ẹgbẹ́ ń lágbára èèyàn mélòó lè kí júmọ́ ẹbí léèrè aláì tẹ́ ẹ̀ bá Islamic studies bá jáde ní wàhálà ẹ má béèrè pé tàyámù is valid for that sola, wọ́n á kọ one single àti one sola, two, five daily sola, for as long as your ablution is not vitiated, for tayammum is not vitiated. Tó bá fi mú bí yàtọ̀ fún one sola tí tọ́lá ló sàmù wa. Ìdáyìí àwọn pàtàkì yẹn kún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé ẹ̀fà lára nípa Islamic study tó sọ̀rọ̀ pa fọ́rọ̀ fún yín. Àwọn náà gbogbo àwọn fọ́rọ̀ kò wọ́n tún tẹ̀ wọ́n ti wọ́n tún tẹ̀ bá ìbò ẹ̀kẹ́ yíyá ni. Lọ́dọ̀ wọn ìyẹn lè tó láti jẹ́ ṣíà, it's your choice. Ó lè tún láti jẹ́ kàwárí gbogbo yẹn kò ní sí pé kíníkà. Ẹ̀yà kò ní sọ pé sún ní ìlú correct àti kíníkà. Ìdá àrọ́jù náà ṣe kọ́ ìmọ̀ sọ̀rọ̀. Àdìdá àwọn bẹ́ẹ̀ tó gbọ́ wà ní máa nà sá ní ayé tí àbúrúfíà náà ti fẹ́rẹ̀ ní. Nínú Al-Qur'an Al-Karim àpéjúwe pọ̀ dáadáa. Ó wọ́n lọ subhanahu wa ta'ala tó sọ̀rọ̀ nípa tó fara wọn rẹ̀. Nípa ọ̀rọ̀ jihad àpéjúwe ìbẹ̀rẹ̀ nínú Al-Qur'an Al-Karim. Nípa ọ̀rọ̀ ìdá fúnbìnrin tí ọkùnrin bá kú àpéjúwe ó ń bẹ nínú Al-Qur'an Al-Karim. Gbogbo wọn bá ti pé yamhu Allahu ma yasha wa yuthbit wa 'indahu ummul kitab. Nítorí bá wọ Ọlọ́run subhanahu wa ta'ala ó lè parẹ́ ní ìdájọ́. Nítorí bá sì wú nínú ìdájọ́ Ọlọ́run subhanahu wa ta'ala lè sílẹ̀ tó lè ìdáwó ummul kitab. Àwọn afọ́lé òṣòwò wọ́n ní tá à ń pè ní an-nasakh. Òun náà ni huwa al-izalatu wat-taghyir wat-tabdil fil-lugha. Gbé nínú èdè tó ní tá à ń pè bẹ́ẹ̀, òun náà ní kí nǹkan yí kúrò láì tó wà, kí nǹkan yẹ tàbí ká kéde nǹkan, ká fi nǹkan jẹ̀rọ ara wọn. Ṣùgbọ́n fil istilah huwa raf'u li hukmi ash-shar'i bidalilin shar'iyyin muta'akhirin anhu. Òun náà ní ká gbé ìdájọ́ ṣẹ̀ríà kan, ká gbé kúrò pẹ̀lú ẹ̀rí míì tó wá láti inú ṣẹ̀ríà. Ìdájọ́ kan nínú ṣẹ̀ríà ká gbé kúrò tàbí ká gbé kúrò, ká parẹ́, ká abrogate kó sì láti exist nítorí ìdájọ́ ṣẹ̀ríà míì. Onímọ̀sáàdù dhalika qawluhu ta'ala lil-mu'minin, àpéjúwe yẹn òun lọ̀rọ̀ tó náà bá fún àwọn mọ̀mìnì fi fard al-jihad. Níbi bí jihad ṣe jẹ́ ọ̀ràn yẹn, ọlọ́ba ní in yakun minkum mi'atun yaghlibu alfan mina alladhina kafaru. Ẹ̀yin mùsùlùmí, tẹ́ ẹ bá jẹ́ 100, tọ́gọ́rùn bá ń bẹ ńlẹ̀ láàárín, yaghlibu alfan mina alladhina kafaru. 100 ti tó borí 1,000 nínú àwọn kìkì. Tó fún àti pé ẹ bá fẹ́ ja jihad mọ́tòlẹ́, ẹ wá wo ádàdù àwọn ọ̀tá, wọ́n jẹ́ 1,000. Sẹ́yìn bá ti máa ní 100, ẹ máa jà lọ. Ratio kí ni ẹ?
Ratio 1 to 10. Ẹnìkan ti tó fèèyàn 10. Tó bá dé pé ẹ̀sùn mọ́ ní 1,000 to 100, mo fi èkó náà ẹ máa dàbí àgbà. Tó mi hàn pé ẹnìkan yóò fọ́ wá máa ọ̀tá 10. Ọlọ́ba subhanahu wa ta'ala àwọn òfin mímọ́ wọn ni fàkàlẹ̀ al-matlub min al-muslim an yuqabila 10 min al-kuffar fi al-qital. Adẹ́gbẹ́ mùsùlùmí kọ̀ọ̀kan responsibility tiẹ̀ ni pé ó fi sọ̀tá 10. ثم نسخ ذلك بقوله تعالى lẹ́yìn ilé ọlọ́ba subhanahu wa ta'ala pààyàn rẹ̀ pẹ̀lú àyà mi nínú al-Qur'an al-Karim. Onífàkánì al-matlub èyí tọ́lọ́ba subhanahu wa ta'ala wá ń wá òun náà ní kékeré wọn ní fa in yakun minkum mi'atun sabira yaghlibu mi'atayn. Tí ẹ bá ní 100 tó dá wọn tó dó déédéé tó ní sùúrù, yaghlibu mi'atayn, ẹ borí 100 méjì. فصار المطلوب من المسلم أن يقابل اثنين من الكافرين في القتال. Àlẹ́ ní mùsùlùmí kan bá ti pé pẹ̀lú méjì òtítọ́. Ẹgbẹ́ ìdájọ́ àkọ́kọ́ yẹn ọlọ́ba subhanahu wa ta'ala kò parẹ́ ọlọ́ni al'an nínú àyà rẹ̀ ọlọ́ba ní ìsìn khaffafa Allahu ankum wa 'alima fikum du'afa. Ọlọ́ba subhanahu wa ta'ala ti mú ẹ̀jẹ̀ wá. Ó lè fi hàn pé ẹ̀lẹ́ ó ti ń lù lẹ́nu yín. Ọlọ́ba subhanahu wa ta'ala wá jí ìdájọ́ yẹn láti tó ti ga ó wá mú wá sí ó ti lọ sí. Eléyìí òun ni ìdájọ́. Àwọn onímọ̀ sọ pé wákà ní àṣà al-Qur'an al-Karim fi ahdi Rasul sallallahu alaihi wasallam. Báyà kan pa kan rẹ̀ ó fẹ̀ láyà náà wà Muhammad sallallahu alaihi wasallam waqtu nuzul al-wahyi, kódà nígbà tí wàá yìí sọ̀kalẹ̀ rahmatan bil muslimin. Eléyìí sọ̀rọ̀ ayé rẹ̀ tàbí ṣẹ́kà tó lè bá a jẹ́ ìkẹ́ fáwọn mùsùlùmí wà rafatan bihim, ó sì lè bá a jẹ́ àánú tọ́lọ́ lè bá a fi àánú rẹ̀ ó lè bá a bá wọn lò. حيث نزلت التشريعات الإلهية الجديدة عليهم بتدرج حسب طاقتهم واستعدادهم في ذلك الوقت. ومن حيث كانوا حديث عهد بالإسلام وكانوا في جاهليتهم قد اعتادوا على عادات وأخلاق وأوضاع وتقاليد لا يرضاها الله. Wọ́n tó ń kéré tó jẹ́ pé ìdájọ́ kan wà ilé tó ṣe òun náà nípa Ọlọ́run subhanahu wa ta'ala wọ́n bá àwọn mùsùlùmí lò níbàámu sí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ jáde kúrò ní ìjà ìlú ni. Oríṣiríṣi àṣà, oríṣiríṣi tó ti mọ́ wọn lára. Ọlọ́run subhanahu wa ta'ala ń mú ìdájọ́ wá láti máa fi jẹ́ kó rọ̀ wọ́n lọ́rùn, láti máa fi jẹ́ kí ẹ̀sìn tó tún tó wù wọ́n ṣe. Eléyìí ó fi yé wa ipe níta ń pè ní nọ́ọ̀sì. Èyí tó jẹ́ pé tá a bá tẹ̀lé nọ́ọ̀sì ó àárín náà sí ìkọ̀nì ọ̀sọ̀. Tá a bá ní nǹkan, tá a bá ní àkírí abrogation, ó gbé àárín tó abrogate kankan àti tó abrogate. Ẹgbẹ́ nínú ayé àtàmú àyẹ̀ pàtójú èyí nìkan ní tó abrogate ara wọn. Òun náà ní pé ayé ẹlẹ́ẹ̀kejì yẹn ó ti abrogate ìdájọ́ ẹlẹ́ẹ̀kejì yẹn ti abrogate ìdájọ́ alákọ̀ọ́kọ́. Ìdájọ́ ẹlẹ́ẹ̀kejì yẹn ti abrogate ìdájọ́ alákọ̀ọ́kọ́. Náà bẹ́ẹ̀ náà àwọn afọ́ní máa ṣàlàyé oríṣiríṣi àpòjú yìí náà ní Al-Qur'an Al-Karim pẹ́pẹ́ àlásìkò. Nínú àpòjú yìí ni pé bàbá wọn sọ̀rọ̀ pẹ̀lú bá kọ̀rọ̀ nínú òfin Ọlọ́run ọba, obìnrin tó bá kú, obìnrin àtẹ̀sọ̀lá, obìnrin tó kọ̀ ẹ̀ bá kú, ìdájọ́ kò ní pé wọ́n lò ó dídí ọdún kan gbáko láì ní jáde láyé. Nígbà tó yá Ọlọ́run subhanahu wa ta'ala kọ́ fásitì yẹn sí ká máa lọ oṣù 4 ọjọ́ mélòó, ọjọ́ 10 ilé ìpinnu nǹkan tó àwọn afáwa máa ń ṣàlàyé nípa ìpín bí náà kò ṣe máa ń ṣẹlẹ̀ nínú Al-Qur'an Al-Karim. Àwọn ìpín wo ìyẹn ló kàn wá? Àwọn ìpín wo ni nọ́ọ̀sì máa ń gbà ṣẹlẹ̀? Ìpín alákọ̀ọ́kọ́ òun náà ní nọ́ọ̀sì tìláwà ṣe bá tuntun. Nọ́ọ̀sì tìláwà tìláwà tó àyà wà hukmiha. Ìgbà míì àyà ìdájọ́ ọlọ́mọ ń parẹ́. Àyà àti ìdájọ́ tó ń bẹ nínú àyà ọlọ́run subhanahu wa ta'ala parẹ́. Nítorí eléyìí, òun ni wípé àtìdájọ́ àtàyà àní kankan mọ́. Fàánà Aisha radiyallahu anha, yàwó Aisha radiyallahu anha, àkọọ́lẹ̀ wà lọ́dọ̀ rẹ̀, àdéhùn ìdẹnu sọ́yìn wọn Muslim. Wọn ni kana fima unzila fil Qur'an ashru radu'atin ma'lumat. Ọláyà ẹ̀bùn Muhammad sallallahu alaihi wasallam nínú tọ́lọ̀ ọba sọ̀kalẹ̀ sínú Al-Qur'an ashru radu'at ma'lumat. Ó gbajúmọ̀ wípé tóbìnrin tó bá ti fún ọmọ kan lọ́yàn lẹ́ẹ̀mẹ́wàá, ọmọ yìí ti dàbí ọmọ rẹ̀ nínú ìdájọ́. Onífúnmọ̀ nùsùkìnà lè kọ́ńtì ma'lumat. Lẹ́yìn eléyìí, ọlọ́ọ̀bọ wa pa áyà 10 yẹn rẹ́. Ìdájọ́ ti 10 yẹn wọ́n wá parẹ́ lè kọ́ńtì ma'lumat pẹ̀lú márùn-ún ní tó nà gbajúmọ̀. Naam, ta ló wá lè fún aláyà nínú Al-Qur'an Al-Karim ní àárọ̀ yìí? Àyà wípé obìnrin tó bá ti fún ọmọ lọ́yàn lẹ́ẹ̀mẹ́wàá,
Àyà kan náà bá ti sọ ẹgbà rẹ̀.
Ẹlẹ́ẹ̀márùn-ún kọ́ náà àlè rò náà. Tó fi hàn pé àtàkọ́kọ́
àtẹlẹ́ẹ̀kejì ó tó wà lọ. Ó sì ní kọ́ńsọ̀rọ̀ á màlúmọ́, aṣọ á àlùmọ́.
Ó كان فيما أنزل في
Wọ́n wà ní àlùmọ́.
Nǹkan méjì ẹni kéèyàn onígbàgbọ́ nínú
àlá
tàbí kó gbà pé àdìsí ìyàwó Aisha àdìsí sọ ìmọ̀ Muslim ní ó gbà pé bọ́ọ̀ tó bá sọ pé dọ̀ ayé fún ní àfìdá iná delil tó bí òun pẹ̀lú dọ̀ áfà hadith pẹ̀lú eléyìí ìran kan nìyẹn. Ìran ẹlẹ́ẹ̀kejì
Òun náà ní olùkọ́kùnrin
máa bàkọ́ ayẹ
ìlà tí mùsàlùmí. Òun náà ní tí ìdájọ́ parẹ́
ìdáyẹ̀ ó máa
ṣẹ́kù nínú Al-Qur'an al-Karim.
Àpéjúwe òun làpéjúwe nípa jihad.
Júwe tàmúwá yẹn.
Àpéjúwe òun náà ni àpéjúwe tá a mú wá nípa
Èmi àpéjúwe àáyà pé obìnrin sọláìsí ló máa lọ kàn.
tọkọ rẹ̀ bá Ẹgbẹ́ ayọ̀ ọdún kẹrin náà à ń kà á nínú Al-Qur'an Ṣùgbọ́n lílo rẹ̀
Kẹrin. Àlọ́mọ́.
Ayà wípé obìnrin tó bá ṣe zìnà nínú Suratul Nisa ọkùnrin
فأمسكوهن في البيوت من الموت.
hatta yatawaffahunna Tí obìnrin tó bá ṣe zìnà àtọkùnrin náà sì wọ́n mọ́lé títí tí wọ́n fi kú. Ẹgbẹ́ àyà yìí à ń kà lẹ́yìn ìdájọ́ rẹ̀ náà kò sí mọ́. Eléyìí tó pé wà wípé ìgbà míì wọ́n máa ń fa àyà, wọ́n máa ń parẹ́, tó sì jẹ́ wípé wọ́n máa ń fi àyà kalẹ̀ tí ìdájọ́ òní ṣe fún o, ìdájọ́ òní sọ́kùn. Eléyìí ìpínlẹ̀ kejì. Bákan náà ìpínlẹ̀ kẹta, nafsu tìláwa máa bàkọ́ ilẹ̀ hukmi. Òun náà ní kí wọ́n pa tìláwà rẹ̀ ṣùgbọ́n kí ìdájọ́ tó sì mọ̀ ṣẹ́kù. Nínú hadith nínú Mustadrak al-Hakim, hadith Ubay ibn Ka'ab, ó ní kanat suratul Ahzab tuwazi surat al-Baqara. Ó ní suratul Ahzab ó gùn bí suratul Baqara tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Wa hadha al-hadith hadithun sahih. Oníṣùgbọ́n tó ṣẹlẹ̀ níbẹ̀ ọlọ́run bá pa àwọn àyà ẹ wo èyí tí Suratul Ahzab fi gbòjú bí Suratul Baqara fi gbòjú Ahzab lọ, ó ní méjèèjì dọ́gba ara wọn ni. Ó ní ọlọ́run bá wá pa àwọn àyà yòókù yẹn, ọlọ́run bá wá parẹ́. Ó ní fakana fiha, nínú àyà yìí, àyà tó shaykhu wa shaykha idha zanaya farjumuhuma albatta, farjumuhuma albatta, pé ọkùnrin àti obìnrin tí wọ́n bá ti gbéyàwó, tí wọ́n bá fi zìnà, ẹnì wọn ló kọjá. So eléyìí ó mọ̀ pé àwọn tí wọ́n rò pé àyà yìí kò sínú Al-Qur'an al-Karim, ó wà ní Al-Qur'an al-Karim, àlàyé rẹ̀ láṣẹ yẹn.
Ó wà ń bẹ̀ thumma nusikha. Yamhu Allahu ma yasha wa yuthbit wa indahu ummul kitab. Eléyìí ló jẹ́ pé Umar ibn al-Khattab radiyallahu ta'ala anhu. Wọn ni Umar radiyallahu anhu, Umar ń sọ nínú hadith tí Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhu gbà wá. Wọ́n ní Umar jalasa ala minbari Rasulillahi sallallahu alayhi wa sallam faqala. Wọ́n ní Umar jókòó lórí mímbàrà Nabi sallallahu alayhi wa sallam. Hadith yìí akhrajahu sitta: Al-Bukhari, Muslim, Abu Dawud, Ibn Majah, An-Nasa'i, Taloku wa Tirmidhi. Àwọn mẹ́rẹ̀ẹ̀fà náà lè kọ́ bẹ́ẹ̀. Ìgbà Umar jókòó lórí mímbàrà Nabi sallallahu alayhi wa sallam níjọ́ kan, Umar wọn sọ pé inna Allah ba'atha Muhammadan bil-haqq wa anzala alayhi al-kitab فكان فيما أنزل عليه آية الرجم قرأناها ووعيناها وفي رواية وعقلناها ورجم رسول الله صلى الله عليه وسلم ورجمنا بعده. Wọ́n ní bá mi àyà pé Ọlọ́ọ̀bá subhanahu wa ta'ala gbé ànábì wa Muhammad dìde pẹ̀lú òdodo. Nínú tó Ọlọ́ọ̀bá subhanahu wa ta'ala sọ̀kalẹ̀ fún nínú Al-Qur'an al-Karim, nígbà tí Al-Qur'an ń sọ̀kalẹ̀, òun náà ní àyà pé onízìnà lọ́kùnrin, onízìnà lóbìnrin, tí wọ́n bá ti ṣègbéyàwó, tí wọ́n bá ti ṣe nìkáwò ṣẹ́rìí, tí wọ́n ṣàkóso nìkáwò tó sahih nínú ṣẹ̀ríà, pé inú àyà tọ́lọ́wọ́n bá sọ̀kalẹ̀ sínú Al-Qur'an al-Karim, òun náà ní àyà tó rọ́jì. Ó ní qara'naha aka wa wa'aynaha, a sì gbọ́ àgbọ́yé. Wa rajama Rasulullahi sallallahu alayhi wa sallam wa rajamna ba'dahu. Ó ní àmẹ́bí ti sọ àwọn èèyàn lóko láwọn tó ń ṣe zìnà. Wa rajamna ba'dahu, àwa náà a sì sọ àwọn èèyàn lóko lẹ́yìn Ànábì sallallahu alayhi wa sallam. Ìsáàlù ìjọba ní lóṣù mẹ́rin tẹ̀lé ẹ̀rí náà wọ́n sábà tí wọ́n ti dọ̀lẹ́ ẹ̀jẹ̀ kan rẹ̀. Wa rajamna ba'da, àwa náà sì lé àwọn èèyàn lóko nígbà táwọn ẹbí lọ tán láwọn tó ń ṣe zìnà. Umar ní fa akhsha in yatula bin-nasi zamanun an yaqula qailun ma najidu ar-rajma fi kitabillah fayadillu bi tarki faridatin anzalaha Allah. Ó ní ẹ̀rù wa ń bà mí pé tọ́jọ́ bá tún lọ jù báyìí lọ, tí ọjọ́ bá sún síwájú jù báyìí lọ, an yaqula qailun, kámá lọ́rẹ́ tó sọ pé ma najidu ar-rajma fi kitabillah. Òfin tó ń jẹ́ pé ká sọ̀yàn ló kó pa nínú Al-Qur'an al-Karim. Ó ní fayadillu bi tarki faridatin anzalaha Allah. Ó ní wọ́n wàá sọnù, wọ́n dẹni ìṣìnà nípa pé wọ́n fi ní tó jẹ́ ọ̀ràn yẹn tọ́lọ́mọba subhanahu wa ta'ala sọ kalẹ̀ nínú Al-Qur'an al-Karim, wọ́n wàá fi kalẹ̀. Ó ní alá, ó ní ẹgbọ́, inna ar-rajma haqqun fi kitabillah ala man zana min ar-rijali wan-nisa idha ahsana wa qamat al-bayyina aw kana hamlun aw i'tiraf. Ó ní ẹni tó sọ fún yín o, ẹni tó bá fi dìnnà kálẹ̀ ló kópa nínú ìfún Ọlọ́run Ọba subhanahu wa ta'ala tọ́lọ̀ bá sọ̀kalẹ̀ fún àgbà Muhammad ní Al-Qur'an al-Karim, ibẹ̀ ló wà o. Ó ní tó bá ti jẹ́ pé ẹni tó fi dìnnà yìí tó bá ti marry, nígbà tó ní marriage níbi òun náà ní legal marriage, al-aqd as-sahih. Nísìnyí tí yẹn bá ní ìyàwó mẹ́rin gbọ́n gbogbo wọn ó fún wọn lówó ní kò sáàpù nìkan pẹ̀lú wọn, tó bá lọ sí ìdùnnà lẹ́lẹ́karùn-ún, ẹgbàá náà ló jẹ, torí pé kìí ṣe al-aqdu as-sahih. Al-aqdu as-sahih, tí ọkùnrin àti obìnrin wá ṣe aqdu sahih lénìí, aqdu sahih lénìí, nígbà tó ń ṣe aqdu sahih yẹn tán, ọkùnrin wá travel, àwọn àrètí kò dé, kò dé, kò dé, ọba ọ̀rẹ́ ẹlẹ́à ẹ̀wá lẹ́bọ̀ ara yín o. Láàrin ìgbà yẹn lẹ́lẹ́ àbá lọ dàlùfẹ́ nìkan, wọ́n sọ ẹlẹ́yà yẹn ní kò pa ní. Wọ́n fẹ́ ákúlù rẹ̀ sọ̀hẹ́ tàbí kó jẹ́ pé obìnrin kan ti kú láti sí ìyá gbogbo, àbí ìyàwó ẹnìkan ti kú láti sí ìyá gbogbo wá ní ara lówó ìfúnjá 15 years náà pẹ́ fàwọ́rọ́ jù. So àwọn máa fi ákúlù yẹn marratan fil umr, tó bá fi fẹ́ yọ ọ̀kan tó sọ̀hẹ́, kódà kó mọ̀ pẹ̀lú ní nìkan yẹn, tó bá padà tó zìnà hákùú àrọ̀jù. Ìdájọ́ rẹ̀ òun náà nìkan rọ̀ jámẹ́ kán lẹ́nu kó pa. Ilé ìdájọ́ Ọlọ́run subhanahu wa ta'ala lórí rẹ̀. Ó ní ìdá àsọ̀nà tó bá ti márì wà qamat al-bayyina, tá a sì rí ẹlẹ́rìí mẹ́rin Taari kí ni o? Taari ẹlẹ́rìí mẹ́rin. Nígbà pé ní àlùbáyé náà, òun náà ní ẹlẹ́rìí mẹ́rin. Ìkẹ́ náà sọ àbá nàbí Muhammad sallallahu alayhi wa sallam Sharik ó lọ bá nàbí Muhammad sallallahu alayhi wa sallam, ó ní ya Rasulallah, ara'ayta law wajada ahaduna ala imra'atihi rajulan. Tó wà nàbí sallallahu alayhi wa sallam, tó bá ṣẹlẹ̀ pé ẹnìkan ó bá rí ọkùnrin kan lórí ìyàwó ẹ̀ ńkọ́? Báyìí ní ti dọ́rọ̀ yìí, níbi tí wọ́n tó ń sọ. Ẹni tó ń sọ ni pé ọkùnrin kan òun rí lórí ìyàwó òun, ó bá ìyàwó òun. Kí lóò àná sọ fún ànábi? Al-bayyinatu wa illa haddun ala zahri. Inú kó lọ́wọ́ ẹ̀rí wá, lọ́wọ́ ẹlẹ́rìí nínú wa lórí tó sọ àná. Òtòwé pẹ̀lú wọn èèyàn mẹ́ta ní okùn ẹ̀. Wa illa tíyẹn ò bá fi ṣe é ṣe fa haddun ala zahri. Ó jẹ gba 80 haddun kan. Ẹ̀yìn rẹ̀ ni ó jẹ̀gbà. Tàbí yẹn lọ ó bọ̀ ní Rasulullah. Yajidu ahaduna imra'atahu ala fahishatin fayadhhabu fayaltamisu al-bayyina. Wà níbi ẹnì kó rí bí wọ́n ti ń kíyàwó ẹ̀ mọ́lẹ̀ ló tún wá máa lọ pèèyàn mẹ́ta míì lẹ́lẹ́rìí. Arábìnrin tó o bá ti wà wá dẹ́gbá. Tó bá di pé àyà lè hàn níbẹ̀rẹ̀ sọ́rọ́ tó nọ́ọ̀rọ̀ tó bá rí kọ́nà ọ̀bà sánà tọ́lá sọ̀kalẹ̀. Ìdán àlùbáyínà òun náà ní ẹlẹ́rìí mẹ́rin. Ní wọ́n sọ pé idha qamat al-bayyina ló jẹ́ pé inú ta fi máa ń establish case náà ṣáráhán òun náà ní àlùbáyínà. Ẹlẹ́rìí mẹ́rin tí ò bá tẹ́lẹ̀rí mẹ́rin, kódà tẹ́lẹ̀rí mẹ́rin bá dé, ẹnìkan jẹ́rìí pé òótọ́ ni wọ́n ṣe zìnà. Wọ́n ṣe zìnà yẹn pé nígbà tí mo wọlé àwọn méjèèjì akọ́jú adájọ́ wàláhì ìkòtà bá wọn kò ṣe rí, kò sí tó ń jẹ́ pé ìkòtà bá wọn ò ṣe é rí. Ó sọ pé mo rí ọkùnrin yìí tó jẹ́ pé nǹkan ọmọkùnrin rẹ̀ ó wọ ara obìnrin yìí ní bọ́kùnrin àti obìnrin ṣe máa ń lò papọ̀. Ẹ̀rí tí ó mú wá nìyẹn o. Tó bá fún wọn sùn léra wọn lórí, wàlọ́ọ̀hì yóò jẹ́ adùn kan, yóò jẹ́ báyìí. Wọ́n ní ó sọ pé òun rí nǹkan ọmọkùnrin nínú ààyè ara obìnrin náà. Lọ́jọ́ pé kò sí kí èsè yọ kan láti gbọ́dọ̀ tó dájọ́ obìnrin látàrí àwọn ìṣúná àṣọlá tó bá yí náà bá wa. Wọ́n ní kí èèyàn mẹ́ta wá ní bẹ́ẹ̀ ni àwọn rí bẹ́ẹ̀, wọ́n jẹ́rú ẹ̀rí yẹn. Ẹni ẹlẹ́ẹ̀kẹrin wá ní wẹ́ẹ́, èmi ò ń gbà tẹ́mi dé bẹ́ẹ̀ o, ń gbà tẹ́mi dé bẹ́ẹ̀ o, sọmọ kàrí tó ń dìde ni. Ẹ̀rọ ẹni yẹn tó ń sọ wọn nìkan ní wọn àtẹ àwọn mẹ́tẹ̀ẹ̀ta yòókù tó dìgbà yìí sí kódà kan rí báyìí. Umar ní idha qamat al-bayyina aw kana hamlun, tàbí tá a bá róyún. Nígbà míì àlè mọ́ àbá yìí náà tá a ṣe tá a bá torí oyún káàkiri mọ̀ pé ìyẹn lélẹ́yìí. Mọ́sálẹ́ obìnrin tó jẹ́ pé kò lọ́kọ tí ò ṣe nìka àwa róyún náà àbúlá òfin ṣe Mariam wáyé tẹ́lẹ̀ ṣẹlẹ̀ àní wọn mú fẹ́sùn jùlọ tó bá ṣe àkóso sọ̀fẹ̀. Tàbí kẹ́ obìnrin tó jẹ́ pé bóyá ọkọ rẹ̀ ti kú, kò ṣe nìkan wù mí lẹ́yìn bí ọdún 2 tọkọ ẹnìkan ti kú, kò ṣe nìkan bá ronú náà tó ń dáhùn ìsìná. So eléyìí ó ní àwòkánà hamlun awẹ ìkọ̀rọ̀, tàbí ẹni tó ti ẹ̀sùn ìsìná gan tàbí nǹkan tiẹ̀ wá jẹ́wọ́ pé òótọ́ òun ṣe ìsìná. So eléyìí ẹ̀rọ Umar radiyallahu ta'ala anhu ó ń ṣàlàyé pé tó bá padà yá àwọn ẹ̀fọn wà wọ́n sọ pé àwọn òrèrò jùlọ ẹ̀ ń tọ́ wọn ọ̀nà subhanahu wa ta'ala. Wọ́n ní nínú Sunan Tirmidhi, Umar radiyallahu ta'ala anhu rajama Rasulullahi sallallahu alayhi wa alihi wa sallam, ó lànà bí wa Muhammad sallallahu alayhi wa sallam, anábì ṣe rọ́jùmù fún àwọn tí wọ́n ṣe zìnà, àwọn tí wọ́n ṣe zìnà, anábì ilẹ̀ wọn ló kópa. Ó ní bákan náà wa rajama Abubakar radiyallahu ta'ala anhu, òun náà ṣe rọ́jùmù fún àwọn tí wọ́n ṣe zìnà. Tá a láti ṣàlàyé lójú ọ̀nà tá a sọ yìí, ó ní wà rọ̀jàmù tó èmi náà ṣe rọ̀jàmù. Orísun ẹ̀rù ń bà mí Pé tí ọjọ́ bá lọ jù báyìí lọ, àyẹ́ ti yẹ qawmun, káwọn èèyàn kan wá wá kan wá sọ pé fala yajiduna rajman fi kitabillah, wọ́n wá ka Al-Qur'an, wọn ní rí àyà tó jọ mọ́ bẹ́ẹ̀, onífàyà sọ̀rọ̀ nàbí kama bá tààtà rẹ̀ kama fètè torí pẹ̀lú àyà tó rọ́jù. Eléyìí ẹ̀rọ àkọọ́lẹ̀ ń bẹ lọ́dọ̀ Imam Bukhari, ó ń bẹ lọ́dọ̀ Imam Muslim, ó ń bẹ nínú gbogbo tó rà súnmọ́ wípé ìdájọ́ Ọlọ́run bá subhanahu wa ta'ala fẹ́ni tó bá ṣe ìdùnnà, òun náà ní àwọn jùlọ, òun náà ní káàkiri gbogbo pa. Ànábì sallallahu alaihi wasallam náà ṣe léyìí nísẹ̀mí ayé. Hadith Abi Hurairah radiyallahu ta'ala anhu àti Zayd ibn Khalid. Ó ní wọ́n ní àwọn àlọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam níjọ́ kan. Àwọn èèyàn méjì kan wọ́n bá kó jọ lọ́sọ̀dọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Faqala ahaduhuma, ẹnìkan wọ́n bá sọ pé anshuduka billah, ìwà Ànábì sallallahu alaihi wasallam, mo fi Ọlọ́run bẹ̀ ọ́, lataqdiyanna baynana bi kitabillah, ìwà Ànábì, ìdájọ́ Ọlọ́run kò lè lé wa lórí o, ìdájọ́ Ọlọ́run ọba kò lè lé wa lórí. Ẹnìkan sọ báwọn. Ẹni lẹ́ẹ̀kejì ìwáyà sọ pé wa kana afqaha minhu, faqala khasmuhu wa kana afqaha minhu. Ẹni tó ń wá ń jà òun lájọ yóò jùlọ, òun náà wá sọ pé ìwà Ànábì sallallahu alaihi wasallam, èmi náà gbà tó sọ̀rọ̀ Ọlọ́run ọba ìdájọ́ láàárín wa wá ní àtẹ̀kẹ́lẹ̀ dọ́kùnrin níyọ̀ǹda jẹ́ kí n sọ̀rọ̀. Arábìnrin sọ̀rọ̀. Arákùnrin kejì wọn sọ̀rọ̀, ó ní inna ibni kana asifan ala hadha fazana bi imra'atihi fasa'altu nasan fa akhbaruni ana ala ibni ar-rajul. Ó ní ọmọ mi ọkùnrin, ọmọ ọ̀dọ́ mi lọ́dọ̀ arákùnrin, ó wá fi ìdùnnú pẹ̀lú ìyàwó ẹ̀. Mo wá bi àwọn èèyàn kan nígbà tí mo bi wọ́n, wọ́n sọ fún mi wípé ọmọ mi á sọ òkú mọ́ ni. Onífàfàdé ìtòhò bìíní àti ṣáàfin wàlúfààfin. Ó ní wọ́n á sọ fún mi pé ìtanràn tí mo lè san òun náà ni kí n mú ewúrẹ́ 100 kalẹ̀ àti ọmọ ọ̀dọ̀. Bára ní ṣọwá dán yẹn, ànábi ní wallahi la'aqdiyanna baynakuma bi kitabillah. Ìdájọ́ Ọlọ́run bá tí ọ̀rọ̀ Ọlọ́run bá gẹ́gẹ́. Sẹ́rí màálù ṣáhid níbi hadith yìí? Ó ní pé Umar radiyallahu anhu kí ló sọ? Ó ní fakana fima unzila alayhi ayata rajul. Níbi tọ́lọ̀ ọba sọ̀kalẹ̀ fima anzala Allahu alayhi ayata rajul. Nínú tọ́lọ̀ ọba sọ̀kalẹ̀ fánàbí òun náà ni àyà kan sọ̀rọ̀ àbọ̀tọ̀fà. Ànábì náà wá gbé la aqdiyanna baynakuma bi kitabillah. Ìdájọ́ tí màá gbé kalẹ̀ yìí, Al-Qur'an náà ni màá fi gbé kalẹ̀. Ó mọ̀ pé tó bá fún kò sí ìdájọ́ nínú Al-Qur'an kẹrin àtọ́nù. Tóbi tó mú gẹ́gẹ́ ó mú ànábì gan ní òkú lónìí. Tàbí sẹ́ńtà gbàgbọ́ pẹ̀lú ẹni pé la aqdiyanna baynakuma bi kitabillahi kánà ní sọ bí Tawrat sẹ́ńtà náà nígbà lọ́wọ́ ni. Pé màá nábì tó mú torí Umar tó ń ka pọ́ṣọ̀n kan nínú àtàwọ́rọ́. Ànábì níbo ló ti rí ọlọ́rọ̀ ẹ̀wọ̀n kan nínú àwọn ìyàwó dúró kọ́ fún un. Ànábì bínú gan, àmìlà kánà Musa hayya má wà sí ilà tìbà. Tí Musa bá ń bẹ láyé ni, òun náà gbọdọ̀ ṣe tayọ kó máa tẹ̀lé ni. Tòfé ànábì ní wàá pé tíra tí wọ́n ti yí padà, ànábì wàá pè ní kitabullah. Then ṣé àtàwọ́rọ́ àti al-Injil tó gbajúmọ̀ ní orúkọ kitabullah lọ́dọ̀ àwọn mùsùlùmí àkọ́kọ́? Lẹ́ àtọ̀rọ̀ al-Injil. Tí wọ́n bá sọ kitabullah, nǹkan dà lórí pẹ̀lú ẹ̀, òun náà ní kí ni? Al-Qur'an. Ànábì wọn ni màá fi Qur'an dájọ́ láàárín yín. Nígbà táwọn ni wàá fẹ́ dájọ́, ànábì ní aṣáàtú àlíyàtú ṣáàt wal-khadim raddun alayk. Àgùntàn 100 tó kó kalẹ̀ àtọmọ ọ̀dọ̀ tó kó sí àdàpadà fún. Inna ala ibnika hadha jalda mi'a.
Èyí tó mọ̀ rẹ̀ ó jẹ́ níyà òun náà ní pé àmà ní ọgọ́rùn. Wọ́tẹ̀gbìbọ̀ àm á sì lé kó nínú ìlú odidi ọdún kan. Wà iná alámúrọ̀ ti hàdà àrọ́jù. Ìyàtọ̀ fẹ́ gbé sórí ọmọ sí yẹn, ìyàwó arákùnrin jẹ ló jẹrà yẹn yẹn. Torí ọmọ tẹ òkú márì eléyìí inú márìjì ló ti ṣe ìná. Ànábì sallallahu alaihi wa sallam ànábì wa ni wájú ya Unais ala imra'ati hadha fa in i'tarafa tarjumha. Tó bá ti dàpọ̀ mọ́júmọ́ rẹ̀ Unais, jísọ́dọ̀ obìnrin arákùnrin tó náà bá ti jẹ́wọ́ pé tòótọ́ làwọn tó sì máa ṣẹlẹ̀ lókòtà sallallahu alaihi wasallam. Kí sọ̀kan nìyẹn. Kí sọ mí òun náà ni kí sọ máa ń tó wá bá nàbì sallallahu alaihi wasallam dáńdá ló tó wá bá nàbì sallallahu alaihi wasallam Ma'iz ibn Malik onítọ̀hírni ya Rasulullah wà nàbì sallallahu alaihi wasallam fún mi má mẹ́yìn yìí. Tábà wo Irwaul Ghalil, tábà lọ wo àwọn rìwáyàtì nípa rọ́jù níbẹ̀, Sheikh Al-Albani mú àwọn rìwáyàtì bí ní tó kó mẹ́yìn yẹn tó kó sínú ọ̀fìn náà wọ́n mú wọn bẹ̀. Wọ́n fi mẹ́yìn olóbá ní sallallahu alaihi wasallam ní gbangba nínú ànábì pọ̀ mímá. Ànábì sallallahu alaihi wasallam ọ̀dà lọ. Ó lọ túbọ̀ nínú ànábì sallallahu pọ̀ mímá títí títí tó fi kọ̀ǹfẹ́sì fún ẹ̀ tó ń ṣe mọ̀. Ànábì sallallahu alaihi wasallam kan lọ rẹ̀ lóko. Bẹ́ẹ̀ náà ìyẹn ò tí ì parí tán. Al-mar'atu al-ghamidiyya, another woman tó dé. Ó ní ya Rasulullah, inni lahabla min az-zina. Wà nábì oyún tó wò ní kùn mi oyún zina ni pẹ̀lú náà má. Ànábì ò dá lóhùn. Ànábì padà máa lọ fastaghfirillah wa tubi ilayhi. Lọ wá foríjì ọmọ ọba, lọ wá túbà lọ sọ́dọ̀ ẹ̀. Obìnrin àwọn olóbìnrin yẹn tó padà wá. Ó ní la'allaka turidu an taruddani kama radadta ma'idan inni lahubla min az-zina fatahhirni. Ó fẹ́ dá mi padà bó ti dá mọ́ ìdùnnà padà wà ànábì oyún kún bí oyún ìdùnnà ní ìfọ̀ mímọ́. Ànábì sallallahu alaihi wa alihi wa sallam, ànábì sì nìkan fi dájọ́ ìdùnnà fún. Gbogbo àwọn tá a sọ ipá tá a mùsùlùmí ni wọn. Kí sọ ti Yahudi yẹ́yìn méjì náà tún bẹ́ẹ̀ ńlẹ̀. Táwọn Yahudi méjì dé táwọn bá nàbí sallallahu alaihi wasallam tán fẹjọ́ wá pé káànábì dájọ́ láàrin àwọn. Ànábì sallallahu alaihi wasallam ní kayfa tajiduna fi Tawrat, ẹni tó bá fi zìnà bò lè ṣe rí nínú Tawrat. Wọ́n ní tá a rí òun náà nígbà tí wọ́n ṣe zìnà àwọn ó ṣe kí ni o, àwọn ṣàmọ́mọ́ wọn, àwọn ó da ewu lé wọn lórí, àwọn ọmọ àbùkù wọn káàkiri. Bákan náà wàyùkọ́ látò bẹ̀yìn àwọn ọkùnrin àti obìnrin wọn wà kọ́yìn ara wọn sí wọn báyìí, wọn wà ní tí wọ́n tẹ̀sí káàkiri. Ànábì wa ní ká kàjá lónìí sọ́ra àwọn. Ọmọkùnrin tó wá ń kà láàrin àwọn ìyàwó wọn ni wàá dọwọ́ bo àyà rẹ̀ fún. Abdullahi ibn Salam tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Abdullahi ibn Salam wá gbé owó ẹ̀kọ́ bẹ́ẹ̀ fẹ́yìí dà sí àyà sọ̀rọ̀. Ànábì sallallahu alaihi wasallam wá ní kan lọ sọ̀dájọ́ rọ́jò fáwọn méjèèjì. Ìmáàmù Tirmidhi rahimahullahu ta'ala ọ̀rọ̀ yẹn ni mo ń wá. Inú wa sọ pé àwọn onímọ̀ ní ìjùmọ̀ wípé gbogbo ìgbà tí àwọn alùpùpù tí wọ́n bá kọjọ́ ìdá hákàmù ilà hukami mùsùlùmí, tí wọ́n bá gbé ẹjọ́ wọn lọ sọ́dọ̀ àwọn adájọ́ tí wọ́n jẹ́ mùsùlùmí pé yahkumuna baynahum bi kitabillah, tó wọ́n fi máa dájọ́ pẹ̀lú wọn òun náà ní sọ́rọ̀ lọ́wọ́ wà hukmu mùsùlùmí, ìdájọ́ àwọn mùsùlùmí ni wọ́n máa lò wọn lórí. Wọ́n tún mọ̀ sí pé nígbà níbi sọ́lá àtàláńjọ́ fi ṣe rọ́jùmọ̀ fún wa kìí ṣe bí hukmi Tawrat, bí hukmi al-Qur'an al-Karim. So eléyìí ló fi jẹ́ pé ẹni tí ò bá mọ̀ kó lọ mọ̀ eléyìí ìdájọ́ Ọlọ́run subhanahu wa ta'ala. Níparí, òun náà ni pé tá a bá wo ẹ̀sìn Islam, tá a bá wo ìdájọ́ Ọlọ́run subhanahu wa ta'ala lórí ọ̀rọ̀ ìrìnà, á rí pé nítorí Ọlọ́run subhanahu wa ta'ala ní tí Ọlọ́run bá ní ó kọ̀ pátápátá ọ̀rọ̀ ìrìnà. Ànábì Muhammad sallallahu alaihi wa sallam ó ní la ahad aghyaru ala Allah aw aghyaru min Allah Ànábì kò sẹ́ni kankan tó jowú tó ju Ọlọ́run ọba subhanahu wa ta'ala lọ. Min ajli dhalika harrama al-fawahish ma zahara minha wa ma batan. Torí ẹ̀ ló jẹ́ pé tó jẹ́ zìnà, ó pamọ́ ní, ó kéré ní, ọlọ́ba subhanahu wa ta'ala kọ̀. Ló jẹ́ pé dàtọ́ ọlọ́ba subhanahu wa ta'ala ń ròyìn àwọn ibadu Rahman. Ẹgbẹ́ nínú òyìn tó fòrò yín wọn, òun náà ni wala yaznun. Àwọn ibadu Rahman wọn kì í ṣe zìnà. Zìnà nínú ẹ̀ṣẹ̀ tó tóbi. Imam Shamsuddin Az-Zahabi ẹgbẹ́ àti ń ka àwọn kàbáyọ̀ nípele àkọ́kọ́ ìbẹ̀rù kan zìnà. Ọlọ́run sọ pé la taqrabu zina innahu kana fahishatan wa sa'a sabila. Ọlọ́ọ̀bá subhanahu wa ta'ala ní ọmọ ìṣúná zìnà nítorí pé fahishatan, ọlọ́ni wà bàjẹ́ ni, bákan náà ọmọ orí ibú ọmọ zìnà. Abdullahi bin Mas'ud radiyallahu anhu qul sa'altu Rasulallahi sallallahu alayhi wa sallam ayyu dhanbi a'zamu 'inda Allah. Ó lọ pẹ̀lú àwọn sallallahu alayhi wa sallam, èwo ló tóbi jù nínú ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba? Nínú dàkánà bíi dáhùn ẹlẹ́kẹta, ànábì wa an tuzaniya halilata jari. Nínú tó tóbi jù nínú ìyà lọ́dọ̀ Ọlọ́run ọba ẹlẹ́kẹta ń bẹ an tuzaniya halilata jari. Òun náà ni kó máa ṣe ìzìnà pẹ̀lú obìnrin aládùúgbò rẹ̀ tàbí pẹ̀lú ọmọ aládùúgbò rẹ̀. Ìzìnà nínú nǹkan tó jẹ́ nǹkan ẹ̀ṣẹ̀ tó tóbi lọ́dọ̀ Ọlọ́run subhanahu wa ta'ala. Nínú ẹ̀ṣẹ̀ tó tóbi ní ṣẹ̀ríà ni. Orí ẹ̀ tó jẹ́ pé ìyà tí ṣẹ̀ríà gbé lórí ìzìnà, ìyà tó lágbára. Ẹ jẹ́ ká sọ ara wa, ká má fún sí ìyàpọ̀ Ọlọ́run ọba. Ànábì Muhammad sallallahu alaihi wasallam wọn man hala hawla al-hima waqa'a fihi. Ẹni tí ó bá jẹ lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ Ọlọ́run ọba, ẹni ó kú bẹ́ẹ̀. Ló jẹ́ pé ṣẹ̀ríà Islam ó fi àwọn ìlànà àátọ̀ kalẹ̀ fáfọkùnrin àtobìnrin wa táàtì ní kó sínú ìgbìnà. A lè wọ́n pé àwùjọ tí wa kò sẹ́ni tó sọ lọ́dún fún wa, àwùjọ tí wa kò sẹ́ni tó ṣe dọ́ọ̀gù fún wa àbí jẹ́lù. Ṣùgbọ́n Ọlọ́run subhanahu wa ta'ala ó ti ṣe nǹkan yìí léèwọ̀. Tí yẹn bá sì ń ṣe nǹkan tó lọ́wọ́ subhanahu wa ta'ala ṣe léèwọ̀, ẹnìkan tó ṣe gbẹ̀ngàn rahimahullah ta'ala wípé òun gbọ́ pé min asbabi mahkil baraka az-zunub, pé nínú tálùbáríkà tí máa ń kó nínú tẹ̀mí ayé yẹn ẹ̀ṣẹ̀ wà bẹ́ẹ̀. Aláìbọ̀dọ̀ ṣe nínú ká sí àyè yẹn wípé àlùbáríkà ó lè kó nínú tẹ̀mí ayé yẹn tí yẹn bá jẹ́ fún ìyàtọ̀ náà sálámù ló yẹ kó ní sùn. Ìkan nínú tó lè fà ó náà ní ìdìnnà, torí èmi Islam ti gbé àwọn ìlànà kalẹ̀ nígbà tí sáàdì zàríyà pé tí èèyàn bá ti ń fa àwọn ìlànà yẹn súnmọ́ sí. Èyí tó pa àwọn obìnrin ó wà ń bẹ̀, èyí tó kan àtọkùnrin àtobìnrin wá ó wà ń bẹ̀. Kẹ́nì kankan tó má ríra rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó ju ìlànà kan nínú àwọn ìlànà tí Islam gbé kalẹ̀ tí ò ní sún wa mọ́ ìzìnà yẹn lọ. Tàbí kó mọ̀ ṣú ara ẹ̀ pé èmi kọ́ rẹ̀ ò lè ṣẹlẹ̀ sí mi. Kódà kí èèyàn jáfa àdúgbò àgbáyé. Nínú àwọn ìlànà yẹn ká sọ bí mẹ́ta mẹ́rin bẹ́ẹ̀ wípé bí Islam ṣe harrama an-nazar ila al-ajnabi, pé ká máa wo obìnrin tí kì bá ṣe tiwa. Bẹ́ẹ̀ náà lọ obìnrin náà kó náà máa wo ọkùnrin tí kì í ṣẹlẹ̀ fẹ́. Àwọn kẹtẹ́ ń bẹ nínú ìbàjẹ́ lè rí tó jẹ́ pé àwọn mùsùlùmí ṣe bí ẹni tó bóyá àyà yẹn gan ó tiẹ̀ ti parẹ́ náà Al-Qur'an al-Karim. Ọlọ́run wa kulli mu'minin yaghuddu min absarihim wa kulli mu'minat yaghuddna min absarihinna. Kí lọ́lọ́run wá tẹ̀lé? Wa yahfazu furujahum wa yahfazna furujahum. Ẹ fún àwọn mùsùlùmí lọ́kùnrin ààrẹ òjò wọn lẹ̀. Àwọn afọ́nímọ̀ wọ́n ní ìtumọ̀ ẹni pé alẹ́ muharramat, ẹ̀rọ ojú nílẹ̀ kó ní gbogbo tó mọ̀ bá subhanahu wa ta'ala tó bá ṣe léèwọ̀. Tó sọ bẹ́ẹ̀ fún obìnrin náà, ó ní wàyà fàdùnà furujahunna. Torí pé méjèèjì ní àlákọ̀, ẹ̀rọ ojú nílẹ̀ kẹrù sọ abẹ́rẹ́. Wọ́n bí pẹ̀lú àwọn sálàfù náà sọ ọ̀lẹ́ nípa ayọ̀ wọn bá tó sọ pé wà khuliqa al-insanu da'ifa. Lọ́wọ́ bá ní òun dá àwọn ọmọnìyàn lẹ́ni tó lẹ, òun dá wa lẹ́ni tó lẹ. Pé màmá náà àdé ìlà àyà kí ni sùnmọ́ àyà yìí? Àfáà wa ní ayò dọ́à nígbà tí màkọ́ mi èèyàn lẹ nítòótọ́, Ọmọ èèyàn gbọ́n, ọmọ èèyàn mìíràn. Ọ̀lẹ́wo náà ló ju pé àyẹ̀ǹdọ̀rọ̀ rọ́jò ìlà mọ̀rọ̀ àti kọkùnrin kó máa wo obìnrin kan, kó máa enjoy àti máa wo obìnrin kan tó jẹ́ wípé láàyè ń tẹ́sí omi ìhà, kò lè ṣàǹfààní lára obìnrin. Obìnrin wíwò tó kàn ṣe yìí, ó kàn fi fúnra rẹ̀ lásán náà. Ó kàn wọ́n gbà tó wò ń tán, kí ló ṣẹlẹ̀? Ọmọ tó ń gun ọ̀kadà lọ lẹ́sẹ̀ tí tó fi gbogbo tán lẹ̀, ó wá ń wo tán lọ. Nígbà tó wá wo tán pupa àbí tán dúdú tán, kí láǹfààní tó ṣe? Ó kàn ìdí sọ́ọ̀bù ara rẹ̀ emotionally, ó là ká ìmọ̀ ẹ̀ tó ṣe. Àbí sọ̀rọ̀ ọ̀run sáàtì ẹni ẹnu nílà àkáyè ká máa ṣe oúnjẹ, èèyàn kọjá lọ jẹ́jẹ́ rẹ̀, wọ́n ń ṣe oúnjẹ lẹ́gbẹ̀ẹ́ ẹni wájú ẹni gbádùn oúnjẹ fún ní 5 minutes. Ẹni tó máa sábà mo lè sábà ní ìṣùgbọ́n kí n sájà àǹfààní ẹ̀ fi máa lọ. Ẹgbẹ́ I describe ẹni ẹ náà gẹ́gẹ́ bí ẹni tí ò ní láàkẹ́ bí àkàndá ní tí ò bá. Bẹ́ẹ̀ náà làwọn nǹkan ẹ̀jẹ̀ ká jìnnà ká fi kọ́ra. Ànábì Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, àmì an-nadratu al-ula lak. Wíwò tó bá kọ́kọ́ wo obìnrin, Ọlọ́run forí jì hàn. Ṣùgbọ́n wíwò míì tó bá tuntun wò, ẹ̀sẹ̀ ní ìgbà fún. Torí ẹni tàbí Ànábì sallallahu alaihi wasallam ní Fadl ibn Abbas tó wù al-mar'atu al-Khatha'aniyya tí lànà bí ṣe ànábì dójú ẹ̀kú bẹ́ẹ̀. Ànábì ní inni ra'aytu shaban wa shabatan fala'amanu ash-shaytanu alayhima. Mo rọ̀dọ̀ ọkùnrin àtọ̀dọ̀ obìnrin torí pé Fadl ibn Abbas ń wo obìnrin náà wò. Òun wò ó wò. Wọ́n ní Fadl ibn Abbas kana rajulun wàbí, ọkùnrin tó wọ ojú ni. Obìnrin Kọ̀sàmíyà yìí ìmúra fún wà bí à òun náà wọ ojú. Àrẹ́jọ wá di ojú àwọn ọmọdé. Tó ń jẹ́ pé ṣé àwọn akẹ́wà tó jẹ́ pé ó wà ní jọ́hun àlìsílámù qadiman wa haditha, Ìsìlámù tàná àti bàjẹ́ nìyí. Tí bá nàbí sọlá àtàlá ní ojú ojú fọ́nù ibn Abbas. Òwe ìwọ náà tí àtọ̀rẹ́ rẹ bá ń lọ wá rí pé àbá náà sẹ̀ń lọ́dọ̀ àbá pẹ̀lú ìlú iye wò yẹn bá láṣẹ. Tó dà kó dé pé ìmọ̀ ìmọ̀ ìjà máa lọ ẹni ọ̀kà àwọn ilé àti ẹgbẹ́ ìgbẹ́ ẹja máa lọ ẹ̀mọ́ dúró. Ìyẹn mọ̀ sí àníyẹn lè mùsùlùmí. Lórí òun sọ níbi tí wọ́n bá mọ̀ wọn lọ́dọ̀ sọ̀rọ̀ ọ̀tá lẹ́nu. Nígbà tí àwọn onímọ̀ ń ṣàlàyé nínú àwọn tí wọ́n ń jẹ́ kí ẹ̀mí èèyàn wọ́n rọ̀ ká sọ̀rọ̀ lọ́wọ́. Wọ́n ní kan nínú ẹ̀, wọ́n náà ní sẹ́ẹ̀kù fùdó lè nàbọ̀. Wọ́n náà ní kéèyàn fi wíwù tí ò wúlò kò máa wo àwọn obìnrin yàn àti kò máa wọ́n káàkiri kò kalẹ̀ àtọkùnrin náà. Eléyà ti ká jìnnà sílẹ̀ yìí. Gbogbo wàhálà tí ń bá gbogbo oníṣìnà láyé níbi káwọ òkú àwọn tí ò lẹ́kọ̀ọ́ ni. Eléyìí ó bá tọkùnrin wa àti obìnrin wa, ó bá wa rẹ̀. Làbí ń sọ tẹ́rí, ẹ má jẹ́ ká máa gbé gbangba nìkan páyà Ọlọ́run, ẹ jẹ́ ká máa gbé kọ̀ọ̀rọ̀ náà páyà Ọlọ́run. Ọlọ́run subhanahu wa ta'ala tó ṣàánú fún wa. Lẹ́yìn gbogbo wa kà jẹ́ kìkẹ́ aṣọ ní ìjálá wọn ní sáà. Tẹ bá mú fóònù ẹlẹ́yà ní latest movies ilẹ̀ bàǹbẹ̀ ẹlẹ́yà tó ń bójú. Tí wàhálà tó ń bẹ̀rẹ̀ náà nìyẹn. Gbogbo àná la gbé fóònù dání, kálukú mọ tó kọ́ YouTube, ẹni tó lọ wò ó wò bẹ́ẹ̀ nìkan tó rí ọ, Ọlọ́run bá rí ọ. Tẹ́gbẹ́ àwọn nǹkan wọ̀nyí tọ́lọ̀ bá fi ṣẹ̀kẹ́ fún wa, ẹ má jẹ́ kó padà jẹ́ fìtínà fún wa. Tó mọ̀ láti sàlùmí ìyàwó mọ́ eré àmì. Bẹ́ẹ̀ tó bá làákàyè mu, tó wà nínú làákàyè kí èèyàn máa rẹ jẹ́ ńlẹ̀ fúnbìnrin níta, kó máa rẹ jẹ́ ńlẹ̀ fọkùnrin níta, kó wá lọ jókòó sí TV nínú ilé tó máa wọlé. Sẹ̀wọ̀n àgbà náà mí nà nífà wọ́n ṣàfáà bí ìgbà téèyàn fọ́nú ni. Owó obìnrin ta, ṣùgbọ́n òwò sílé yóò jókòó. Nígbà àsìkò super story wọ́n ti mọ̀ á. Kódà wọn mọ̀ rí àwùmù ẹ̀ ní wọ́n super story ni.
Ẹ̀kọ́ wo lẹ́fẹ́ kọ́ àtàwọn ọmọ ní physical story àwọn owó òkú mú gbọ́dọ̀ kú lọ mú sọ̀sọ̀ kú sọ́ńbẹ̀. Tọ́lọ̀ wọ̀ sọ̀rọ̀ àwọn ọ̀tọ̀lọ̀ tó sàn anábọ̀. Ẹlẹ́ẹ̀kejì nínú ètò ṣe pàtàkì tá a gbọ́dọ̀ tún pàkíyèsí, tá a gbọ́dọ̀ pàkíyèsí, òun náà ní al-khalwa bil ajnabiyya. Òun náà ní ká àláwọ̀ kí ọkùnrin tí kìí ṣe ẹlẹ́tọ̀ọ́ wa, tí kìí sọ̀kọ wa, ká àláwọ̀ ẹ̀ ọmọ ní access wa, ká ní access wa. Eléyìí nínú ìfẹ́ wọn yàrá ìwà Muhammad sallallahu alaihi wasallam nínú àdìsí Uqba bin Amir, ànábì iyyakum wad-dukhul ala an-nisa, ẹ sọ́ra fún kẹ́ mọ́ wọlé lọ sọ́dọ̀ àwọn obìnrin láì sáwọn kan lẹ̀. Nínú àdìsí Abdullahi ibn Abbas, ànábì la yakhluwanna ar-rajul bimra'atin illa ma'a dhi mahram. Nínú ìwáyà ní illa kana ash-shaytan thalithahuma. Ànábì lọ́kùnrin kan ò ní wà ní kọ̀rọ̀ pẹ̀lú obìnrin àti kéṣù jẹ́ kíni o, kéṣù ọ̀la wọn. Ibn al-Qayyim al-Jawziyya rahimahullah ta'ala ó ní wa yuhramu al-khalwa bil-ajnabiyya walau fi iqra'i al-Qur'an. Àìmọye àfa àti tiẹ̀ padà ta. Yóò bẹ̀ kan bànújẹ́ nígbà tá a fa mùsùlùmí tó ní ọgbà tó ní ṣòkòtò ó ń súnà tí bá mú ẹlẹ́ àmọ́lẹ̀ tẹ́lẹ̀ àná sì gbà mú mọ́lẹ̀. Kí ló fà á? Man hala hawla al-hima wàpà tí wọn bá ti kọjá léde tó lọ́n tó ní kó mọ́ kọjá mọ́ṣú ara rẹ̀. Ẹlòmíì yàtọ̀ náà wà láì tó bẹ̀rẹ̀ bá bọ̀rọ̀ alẹ́ wọ́n ò báyìí tẹ́lẹ̀ bá ní kí wọ́n dábọ̀ kan ní àfáàmì ní mẹ́fà láì ó wà máa justify tó náà wà ní ká má ṣe. Al-khalwatu bil-ajnabiyya, ká ṣe kí ni o, ká wà ní kọ̀kọ̀ pẹ̀lú obìnrin ní walau li gharadin hasan, kódà kó jẹ́ pẹ̀lú àníyàn tó dáa èrò náà. Ló jẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn practitioners, medical practitioners wa, ẹ̀ẹ́dì Islam fún practice o, ẹ̀ẹ́dì Islam ẹ̀ẹ́dì fún practice. Ó lè dá obìnrin examine wà á ní kó lọ kọ̀ọ̀kan ẹ̀ wá. Ní fọ́rọ̀mù kan mo rí kíní kan tó ṣe ìgbàjẹ́ bíi kí náà ń pè é, bí caption kan tó ṣe ìgbàjẹ́ post, hafidhahullah wa jazahullahu anna khairan. Wọ́n kìíní wọ́n pè ní sọ bíbí clinic ẹni tó náà bá rí doctor jókòó sí distance tó jìnnà díẹ̀. Ọwọ́ á mú ìwọ́n náà máa ń tẹ̀sí ẹ́ stethoscope lẹ́ ń pè yóò bá rẹ̀ nínú wà bàlá yóò bá rẹ̀ mú wá. Ó wá fi sí, ó wá mú fọ́kọ, ọkọ wa lọ fi síbi tẹ́sì ìyàwó. Ìwọ́n á gbé kẹ̀mẹ́tẹ́tì tọ̀bí ní kìnnìkan lẹ́yìn náà bá ní pé ẹ̀yìn ẹ̀sìn rẹ̀. Nísìnyí ìyàwó fẹ́ bímọ, ìyàwó fẹ́ bímọ fọ́kọ ẹ̀ ẹ̀ ń lé ń bẹ̀. Kí ni ti yín? Bẹ́ẹ̀ ìgbẹ́ ló kẹrin àkọ́kọ́ ìyàwó. Bí ìbá sáwọn ọkọ̀ tá a wà nítorí ìgbẹ́ lẹ. Abu Abdurrahman Lambani rahimahullah ta'ala, wọ́n ní kan nínú àwọn tó sún wọn dáadáa, wọ́n ní wọ́n ti wọ́n nígbà tó ń sọ̀rọ̀ ẹgbẹ́ ṣèkọ̀lá bá ní ẹ̀tún símpù wọ́n náà sọ fẹ́ni ẹgbẹ́ ó fi kó jẹ́ pé ìyàwó rẹ̀ tó bá fẹ́ bímọ ọ̀rọ̀ mọ́tò kiri kankan kan ṣé ìyàwó bá ń tó ààrẹ yìí fún owó lọ́mọ́tò àwọn ẹni òru wá ní ọmọ wa mú ìyàwó ẹ̀ wá kàn tó. Tí òun lọ kílíníkì ni tó tẹ̀lé ìyàwó ẹ̀ bí wọ́n máa ọkùnrin táwà lóyún náà jẹ́ ní ṣùgbọ́n àwọn ọmọ yẹn náà wọ́n ní gbà wọ́n lè fẹ́ pa wọn. Ebi skills ní ẹbí dídá ẹ àwọn sáà fẹ́ pé àwọn sáà fẹ́ pé skills ni níbẹ̀ wá ti ẹ̀kọ́ wa bọ́n ṣe ń ṣe níbo láàmú tẹ̀sán láàmú ní àbórí bàbá ti mú rẹ̀ tán. Almuhimu ni pé Àwọn tá a jẹ́ medical ẹ̀ kí là ń pè wá medical practitioner. Tí ẹ rí àwọn nǹkan wọ̀nyí, ẹ jẹ́ ká fi sínú ẹ̀kọ́. Ẹ jẹ́ ká fi sínú ẹ̀kọ́. Ẹ má jẹ́ ká rò pé àwọn pé àdá kan. Ẹ má jẹ́ ká dàbí ká nàbí Ọlọ́run ọba alayhi salatu wassalam. Òní Yusuf alayhi salam. Òní Yusuf alayhi salam. Ẹ̀rọ bọ́lá bá mi walaqad hammat bihi wa hamma biha. Imratul Aziz bó ṣe bẹ́ẹ̀ ni ẹ̀rẹ́ ti fàmọ́ Yusuf, bẹ́ẹ̀ náà ni ẹ̀mí Yusuf náà fàmọ́. Nínú àwọn ẹ̀dọ́ Ọlọ́run subhanahu wa ta'ala, àwọn ẹ̀mí ń bẹ nínú àwọn obìnrin tó jẹ́ pé tó bá wọlé ti dókítọ̀ ìsọ̀tà dókítọ̀ kàfùtù náà nítorí tó jẹ́. Eléyìí ẹ̀jẹ̀ ká jìnnà sí. Ẹ̀kọ́ Ìsìláàmù ẹ̀jẹ̀ ká lò. Àwọn tó bá ti dé mọ́ pé afẹ́ àtẹ́ǹ táwọn obìnrin yìí, ẹ̀jẹ̀ ká fi àwọn ọkọ wọn ẹ̀jẹ̀ ká fi pẹ̀lú bàbá wọn tán jẹ́ máṣáàmù wọn, ẹ̀jẹ̀ ká fi pẹ̀lú wọn. Ilé ìlú bá Ìsìláàmù wọn. Bẹ́ẹ̀ náà àwọn àtàjọ́ olùkọ́, ẹ jẹ́ káwọn náà sọ̀rọ̀. Ẹ lọ pè wá, ẹ lọ ṣe kí nìkan wọ́n bá ti lọ gbà á ti bá sẹ́yìn kankan sáà fún bọ́ọ̀tà lọ sùn wọ́n lọ sọ fún. Ìgbà èèyàn ní kó sínú àdánwò. Tẹ bá wò nínú tó fa àwọn àfa àwọn Christian, nínú tó fa àwọn sínú kìrìtìnà zìnà láyé, òun náà ní private wọn máa ń ní pẹ̀lú àwọn ọmọbìnrin wọn. Rẹ̀ ẹ̀ ká jìnnà sí sódà èkúrò ní ti nípa nǹkan níparí tí màá fi dákẹ́ èyí tó jẹ́ mọ́tò àwọn obìnrin, òun náà ní àtàbáròjì. Àtàbáròjì òun náà ní ká múra lọ́nà tí ò bá dá, lọ́nà tó pàṣẹ Islam. Ọlọ́run wàlá tabarrajna tabarruj al-jahiliyyah. Ẹ̀yin obìnrin, ẹ má máa ṣe tabarruj. Àwọn afọ́nímọ̀ tafsir wọ́n ní àtọ́lọ́ bá ní káwọn obìnrin náà máa ṣe fòkìfòkì. Wọ́n nínú jàhílíyà ẹ̀dùn kẹfẹ́ ọmọ yẹn wọ́n tó obìnrin bá ń kọjá lọ tó wá jẹ́ pé wàsórí ìjìnlẹ̀ àfẹ̀lẹ́káàlì sọ́ọ́mí tó jẹ́ pé ó lo bambus yìí kò wá ẹnìkan kò fẹ́ mọ̀. Wọ́n ní arábìnrin dọ́rọ̀ bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ìjìnlẹ̀ àlọ́ ló wà máa fi ẹsẹ̀ nílẹ̀ káwọn ọkùnrin lè gbọ́n. Ẹgbẹ́ tó bá sọ̀rọ̀ tàbárùjù lọ́pọ̀lọpọ̀ ẹlòmíì máa ń rò wípé tàbárùjù òun náà làwọn obìnrin tó jẹ́ pé wọn ò múra dáadáa. Àwọn obìnrin tó wọ́n sọ tó fún, àwọn obìnrin tó wọ́n sọ tí ò gbóyò wọn dáadáa. Eléyìí náà tàbárùjù ni. Ẹlẹ́yà náà lè ṣe tàbárùjù. Ẹlẹ́yà náà lè ṣe tàbárùjù dáadáa. Sísá náà lè ṣe tàbárùjù. Ẹgbẹ́ àná Muhammad sallallahu alaihi wasallam nígbà tó ń ṣàlàyé àwọn èèyàn méjì tó wà nínú náà. Ànábì sinfani min ummati min ahli an-nar nisa'un kasiyatun ariyat ma'ilatun mumilat. Àwọn obìnrin tó jẹ́ pé ma'ilat wọ́n gúnrí kúrò lójú ọ̀nà Ọlọ́run bá. Nígbà tẹ́lẹ̀ àná bá ń rìn tẹ́lẹ̀ àbá ń gbọ̀n tẹ́lẹ̀ à ń gbọ̀n rìn. Wàlá ẹlẹ́ àmì àtàn rẹ̀ kọjá àwọn ọmọ tí wọ́n àti fọ́ sẹ́wọ̀ nínú ìjáàbù náà ni o wéré kékeré wéré kékeré gbígbọ̀n náà ló mọ̀ ọ́n káàkiri ayé. Eléyìí kálukú ń sọ̀ra. Nínú ọ̀nà míì tí mùsùlùmí fi lè ṣẹlẹ̀ ẹ̀dá tọ́lọ́ bá ń sọ̀rọ̀ nípa tàbárùjù. Ọlọ́run subhanahu wa ta'ala sọ pé in ittaqaytunna fala takhda'na bil qawl. Tó bá yẹ kẹ́ páyọ̀ ọlọ́run nítòótọ́, ẹ má máa dín sọ̀rọ̀. Ṣẹ́rí àwọn ohun tírín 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 yẹn ẹ fi pamọ́ fáwọn ọkùnrin ní bedroom. Títà náà máa sọ tírín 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 báyìí. Ah! Ǹjẹ́ ilé àáfàá mi ò máa wò á? Jáde àyàwó ẹ̀rí alágbádá ohun náà ẹ̀sìn. Ẹ̀rọ ilé ẹ̀ńtọ́lọ́mbà fún náà tó náà Ọlọ́run fà ìgbà káàkiri. Lọ́kàlùkù náà máa bó ṣe lè ṣe é tí òfin ní dáàbò fún náà. Tẹ́lú ọmọ nìyẹn wàlẹ́ Ọlọ́run bá mọ̀ wá. Tí wọn bá ní ààbò tó bẹ́ẹ̀ ṣe ọwọ́ kan lẹ́sùn. Ẹni tí ò gbé ìbò pọ̀ tó bá fẹ́ kó sọ ọmọbìnrin tàbẹ́lẹ̀ àkàn tó fẹ́ kó ti lọ lójú sílé wọn tó fẹ́ fẹ́ tó bá fẹ́ fò gan yóò tó wá kọ́mpósà rẹ̀ sọlọ́run rẹ̀. Kìí ṣe pé ààrẹ balẹ̀ bẹ́ẹ̀ tó bá wọn yóò náà tó àwọn yìí. Pé irú ẹ̀ máa ń ṣẹlẹ̀ náà, àwọn obìnrin náà máa ń fa nǹkan ẹ̀jọ̀ ọkùnrin lọ.
Ẹ̀wọ̀n náà ti pọ́líṣì ẹnu ẹ̀ dáadáa, ẹnu ẹ̀ ò dá tó bá ń sọ yóò pọ́líṣì ẹ̀. Gbogbo àpàtàkì báyìí ẹ̀jẹ̀ ká jìnnà torí pé ìpadà máa ń dá sí náà, ìpadà máa ń dá lẹ́nu ọlọ́wọ́ sọ̀rọ̀ ìpadà tó dà tó ṣe. Al-muhim òní pé n tí Ọ̀gbẹ́ni yẹn sọ, arákùnrin yẹn sọ, nǹkan tó tako ìdáàbò sọ́nà òun ni. Ó dẹ̀ di òun náà nípa alákọ̀ọ́kọ́, kò sí ìmọ̀ tó kún tó nípa Al-Qur'an àti àwọn àdájọ́ ìtọ́ ọmọ Al-Qur'an kẹrin. Ẹlẹ́kejì nínú tó fà á, òun náà ni àìsí ìmọ̀ tó kún tó nípa súnà nípa Muhammad sallallahu alaihi wasallam àti táwọn sàhábà nípa Muhammad sallallahu alaihi wasallam. Ẹlẹ́kejì nínú tó tún máa ń fa rẹ̀, òun náà ni kéèyàn máa fẹ́ al-injiraf ma'a al-kuffar, kéèyàn fẹ́ máa lọ pẹ̀lú àwọn kèfèrí, káfẹ́ máa pílẹ̀sì wọn, àwọn bú ẹ̀sìn wa jẹ́ ká mọ̀ òfìfà ẹ̀. Ọlọ́run sọ fún àwọn àǹtàrùkọ àǹtàlẹ̀ yahudu wala nasara tẹ̀lé àmì náà. Bẹ́ẹ̀ mo ti fẹ́yìn jù bẹ́ẹ̀ lọ ní fẹ́ràn yìí fún wọn sàn tó lọ pé wọn fún wọn ó gbà pẹ̀lú ìyẹn fún wọn níbi tábà ti ṣe àṣìṣe àbúrò máa tẹ̀sán àwọn àṣìṣe ọlọ́ àlè wà lọ́wọ́. Assalamu alaikum wa rahmatullahi. Nam tabari bin lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀dẹ́ka ìṣẹ̀lẹ̀ one kí time 11. How many minutes? Something minutes. Now 1, 7, 2. Now, bismillah. Naam. Wọ́n ní ṣó dá kí ẹ máa subject ọ̀rọ̀ sí làákàyè, particularly tó bá jọ̀rọ̀ tó máa fa ẹbí fà lórí ẹ̀. Irú ọ̀rọ̀ tó ẹ̀sán ẹ̀ṣẹ́ Muhammad bin Salih al-Uthaymin wọ́n sọ tó jẹ náà. Nígbà tó ń sọ pé ṣẹ̀rá àfààníyà ò lè sọ pé kóbìnrin ó gbogbo ìjọ ara ẹ̀ tójú ẹ̀ torí pé àwọn àfà pàtàkì jùlọ látàyè inú tèmi ọ̀sán ọlọ́ta àdá tó máa fi ń mú ẹ̀rí wá fún nǹkan, wọ́n máa ń pín ẹ̀rí gbòógì, wọn máa ń pín sí méjì: al-adillatu as-sam'iyya, al-adillatu al-aqliyya. Adillatu as-sam'iyya al-adilla al-Qur'an wa sunnah. Adillatu al-aqliyya òun bí tábà tẹ̀ ní ká ájú rẹ̀ gan, bàbá ní ká fìlà kẹ́yìn ájú ẹ̀ tó pé nígbà yẹn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ pé wọ́n ń tẹ̀lé sínú ilmu kalam, ẹbí logic àti philosophy ló ti darí kan dà yẹn. Ìyẹn náà fún wa máa ń rọ́jò èyí tí Islam bá jọ wa, àwọn afáwọn máa ń ṣe ìṣèdáì àdínlẹ̀tò àlàkìlẹ̀. Pé kódà yàtọ̀ ń pè kí ní ìtura establish, ó yẹ jẹ́ ká jọ ìjà sílẹ̀ akẹ́ ìkan aṣọ fún mi. Eléyìí lókùn dà tí ìbá ti jáde kó lábẹ́ kìtàbù àsúnà. Tó bá yẹ pé ní téèyàn mú nínú kìtàbù àsúnà yẹn náà lè fẹ́ fi àyádà nǹkan ìgbé jáde kó nínú. Torí pé ọlọ́ba subhanahu wa ta'ala sọ fún wa fi anfusikum afala tubsirun. Ọlọ́ba tó máa ń sọ nínú ọ̀pọ̀lọpọ̀ àyà ní la'allakum ta'qilun, la'allakum tatafakkarun, oríṣiríṣi àyà bẹ́yìn pé kẹ́lì bá ṣe làákàyè, kẹ́lì bá ronú, yóò lè ronú bẹ́ẹ̀ ronú yẹn ló bọ̀ sábẹ́ fún ọmọ sọ sọ́nà sọ́nà lọ́wọ́ sọ́nà sọ. Ẹ̀jẹ̀ kí n fi lápèjú nígbà tí wọ́n bá ọ̀nà ọ̀dọ̀ làánú. Ó ní innakum taqra'una fi kitabikum, ẹ máa ń kà nínú al-Qur'an wípé jannatin ardu as-samawati wal-ard. Fi aljanna tọ́lọ̀ bó fi yín sí ardu as-samawati wal-ard. Pé wideness rẹ̀ gan sánmà àtìlẹ̀, ó ti da sánmà àtìlẹ̀ tán. Fa ẹ̀yìn náà sáà aljanna nìkan bá da sánmà àtìlẹ̀ tán, níbo ní náà wà? Umaru kan kò gbà Ọlọ́run àti sọ̀rọ̀ àwọn lọ́wọ́. Umaru ní ara'ayta idha ja'a al-layl labisa kullu shay fa ayna an-nahar. Tóun bá dé tó da gbogbo ojú sánmà yìí kan, níbo lọ̀sán bọ̀, níbo lọ̀sán lọ? Wọn náà yẹ ṣá Allah. Wọ́n máa ní fal-jannatu aw fan-nar ṣá Allah. Iná náà ibi tọ́lọ̀ ń kó sínú àwọn ọmọ rẹ̀ dára rẹ̀ láàmú. Wà lè mú àdílé àkìlíyà àlùmú wá láti fi ẹsẹ̀ ní tó ti rinlẹ̀ sámúhán tàbí náfúlán láti fi rinlẹ̀ láì fi rinlẹ̀ ọlọ́wà náà.
Wọ́n ní bóyá ká bèrè báyìí pé ṣó lẹ́tọ̀ọ́ fún mi lọ ṣe rúkìá láì mú ọ̀pẹ̀ dání? Ilé ò lẹ́tọ̀ọ́. Nínú mistake tí ẹgbẹ́ iṣẹ́ ní ẹ má jẹ́ kí àwọn èèyàn kan bẹ pé Alhamdulillah fíìmà àlẹ́ wọ́n ṣe rúkìá wọn pẹ̀lú pààyàn Ọlọ́run subhanahu wa ta'ala. Torí pé àná sọ pé ẹni tó bá láǹfààní fún ọmọ yẹn lọ́wọ́ fún ọmọ lọ́wọ́. Sábàlẹ̀ tó wà nínú ìgbèkùn, tó wà nínú àdánwò, tọrọ rẹ̀ sì jẹ́ mọ́rúkìá, ẹ̀kọ́ náà bá fún ní ọ̀ǹda pé kó lè ṣe nǹkan dáadáa ní. Ṣùgbọ́n tẹ̀ tó ká fẹ́ ṣe yìí náà ní tá à ń sọ pé kó comply mọ́ ṣẹ̀ríà. Nínú ẹni tó ṣe rúkìá mi ò pẹ́ ní ẹ̀ka ní Nàìjíríà lè ṣe rúkìá kó Abdulsalam Bali, bàbá tó kọ Wahid Abdulsalam Bali, bàbá tó kọ Wiqayatul Insan, tó kọ Sọ́ọ̀lù Ìta. Ẹ̀kọ́ náà látara ẹ̀kọ́ tó ń bẹ lára bàbá ẹ̀ nígbà tó ń ka àwọn ṣòro tàbí àdáà fẹ́ni tó bá fẹ́ ṣe rúkìá tó gbọdọ̀ ṣe, ó ní alákọ̀ọ́kọ́ al-bara'atu min al-hawli wal-quwwa. Ó gbọdọ̀ kọ́kọ́ bọ́ kúrò níbi pé a lè ṣe alágbára náà rẹ̀ ẹgbẹ́ wa nígbà tí wọ́n fẹ́ náà rúkìá mẹ́rin sí yóò jáde nígbà pé ó wá sọ gbogbo ẹ̀ sọ gbogbo àwọn ṣòro kan níbẹ̀. Ó sọ síbẹ̀ pé èèyàn ò ní ṣe rúkìá fúnbìnrin láì ṣe pé wọn nìkan. Ìmọ̀ ẹlẹ́dùn mọ́ kí fún ẹ̀gbẹ́ ni pé wájú nìkan. Ó ní ẹ̀ gbọ́dọ̀ ṣe lókè àfọ́bìnrin tó wọ̀ nìkan. Ẹ̀ ti gbọ́dọ̀ ṣe láì ṣe pé àwọn dàwé mahari yẹn wà ń bẹ̀ láwọn ilé ìwọ rẹ̀ wà ń bẹ̀. Èyí àwọn nǹkan yìí òun kí àwọn tí ó bá máa ń ṣe nǹkan ẹ̀kan ẹ̀kan mójútó. Náà kò sí tó burú pé ẹni tó bá ṣe ọ́fẹ́ yá, ẹni tó ṣe ọ́fẹ́ yá fún ọkùnrin nǹkan ó dà kó sí láì fẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n kí èèyàn máa sọ pé ní tóun ṣe ní sẹ́yìn ilé yìí ọlọ́mọ sọ àwọn àtọ́lá kó sàǹfà nítorí fìtínà tó padà ń ṣẹlẹ̀ ń bẹ̀ nítorí àti pé kí mùsùlùmí wá sẹ́nu máa ṣe. Kí a máa jókòó pé èmi ò rọ́ọ̀kì lèmi ò ń sọ pé àwọn. Nítorí pé kò sí lẹ́yìn oṣù ṣe tó ní padà sí fìtínà lẹ́yìn òní padà ló kàn wọ́n bá ń bẹ̀. Ó fà pé ìwé inú ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe pé àwọn wọn á bí ìlú kalẹ̀ bí wọ́n ti máa ń béèrè lọ sí tù. Tọ́ba àní kò sí tó burú bí kò gbowó ń bẹ̀. Lọ́gbà ànábì sallallahu alaihi wasallam, àwọn sàábẹ́ ànábì sallallahu alaihi wasallam náà kán tó ṣe rúkìá fẹ́ni tó ṣe rúkìá fún wọ́n ṣe ṣáàrùtù pé àwọn ò dá nǹkan wọn. Ọgbẹ́ ṣe rúkìá ní pé màá da 2,000 sílẹ̀ ìdílé. Bọ̀ àwọn sàábẹ́ ṣe rúkìá yẹn tán tẹ́yìn yẹn dájú kan tó gbowó. Ṣùgbọ́n nísìnyí ọ̀pọ̀lọpọ̀ àwọn ṣe rúkìá kan sọ di sẹ́ni tó pé kí èèyàn mọ̀ sọ di iṣẹ́ yóò padà lókan náà bá ń bẹ̀. Ẹnìkan bẹ́ẹ̀ jẹ́ nìkan sùn ní wọ́n ní àwọn bẹ́ẹ̀ nìkan lọ́gbà máa bẹ́ẹ̀ nìkan lọ́sùn bí làwọn kan sùn. Ẹ máa bá rúkà rúkà rárá o. Nínú 7,000 yẹn ẹ̀ tún sọ 40. Wọ́n tó gbà á lẹ̀ wọ́n ìsàn 40 kan bẹ̀ nìyẹn lẹ̀. Wọ́n ní sọ̀rọ̀ pé àbẹ̀ láàrin ọ̀sẹ̀ kan wọ́n ní káwọn mẹ́rin wọn kò sí kéńjì pèsè nìkan. Ó dà pé àwọn ènìyàn balẹ̀ nígbà tó ń mú délé wọn ti wá padà. Ọ̀kùn ṣe kó lọ tán náà nígbà tó ń mú dé padà. Bóò ni wọ́n ní ẹ̀ka lọ san owó mi, wọ́n tún lọ san 50,000 gbà. Èyí last week lásán 7,000 à ní UCH bẹ́ẹ̀ ni ẹni sọ́jẹ́lẹ̀ nìyẹn. Ní UCH tẹ́ ẹ bá fi test kan last week tó náà yín 7,000. This week tẹ́ bá ní kẹ́ lọ sí 50,000 test náà jù. Ẹbí léyìí yóò fi kó sábẹ́ ákìlù àmúwálé ẹ̀ bẹ̀rẹ̀ àti ká máa jọ ọ̀nà tí ó tọ́ ká máa dájẹ́ wà wọn. Ní pàtàkì jùlọ àwọn tó lè fún wà nínú ìṣòro. Tí àwọn ìgbà tó jẹ́ pé èèyàn ẹ̀ ó ní problem, ó wá ló ń bùkátà rúkẹ́yà kó wá tún fi wàhálà pé ó sanwó ara ẹni ò tún wá yá ó tún wá fi kún ó sún láì síbẹ̀ pé kí ẹ fi ṣàrùtù pé á dà owó báyìí. Tẹ bá ti ṣàrùtù yẹn, ẹ wá tọ́jú ẹni tó bá lálàáfíà àtàlẹ̀ ẹ̀fẹ́ obìnrin ẹ̀ lọ́wọ́ fún sábà rí jẹ́. Kó bẹ̀rẹ̀ tàkó máa lọ ṣòro kí aláìsí pé ọ̀pẹ̀ wà ń bẹ̀ wọ́n wà lọ́wọ́ wà lọ́wọ́ àlẹ́. Ní Assalamu alaikum, please let us help us admonish those that their phones
And produce their Quran, tahajjud and reading of beneficial books. In short, it has become their companion to the extent that they may not talk to their partner except their phone. Some of us. Nínú àwọn fìtínà ní tí à ń bá fà á láwùjọ wa nísìnyí, òun náà ni ọ̀rọ̀ fóònù yẹn. Gẹ́gẹ́ bí ẹni tó kọ question ṣe kọ question yẹn, so wọ́n ti àwọn nìṣó ẹni ká ní ẹ̀tọ́ ká lóko àjọ. Ẹgbẹ́ lọ́pọ̀lọpọ̀ téèyàn bá kà ní fóònù, téèyàn bá lákèsí dáadáa, fóònù ní nǹkan àkọ́kọ́ téèyàn kọ́kọ́ ní contact pẹ̀lú láàárọ̀ tó bá jí. Fóònù náà ní nǹkan àkọ́kọ́ téèyàn parí pẹ̀lú ẹni. Ìjọba rí mi. Àwọn títà sí ń complain pé fóònù dẹ́ tún dá àwọn àbá àmọ́ wọn lọ. Àbúrò bẹ́ẹ̀ bá yín sọ̀rọ̀ ìtẹ̀ fóònù bẹ́ẹ̀ gbọ́ ni mo bẹ́ẹ̀ bá yín sọ̀rọ̀. Ṣé mo sáré kí ni bíbí kí ni bíbí tó ń bíbí tó jẹ́lé ààrẹ lọ? Ṣé ìfọlọ́pọ̀ sùpánù ọ̀tọ́lọ́pọ̀ sùpánù ó dàbí àwọn obìnrin, àwọn ọkùnrin tó ní problem yẹn fẹ́ẹ̀ ju àwọn obìnrin lọ. Ẹ̀jẹ̀ ká try káàdọ̀ ó má jẹ́ sí ìfún thank you, Malone. Mommy, please, I want to know about the implication of using thread in making both infants and adults, especially lo òwú náà kọ́ nìyẹn àbí ká lo rọ́bà kan eléyìí tó fly sílẹ̀. Nítorí pé nínú èdè, ẹni tó bá fi òwú jẹun tàbí rọ́bà kan nínú èdè, nínú ṣàríà, àlèkò ní wàásù. Ọ̀gbọ̀n àlàmú bẹ́ẹ̀ lè tún sọ yìí ọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ méjì táwọn onímọ̀ sọ ní ọ̀rọ̀ ìgbà ibi tí èmi sì sí omi ẹni tó fi rọ́bà kọ́ wọn, ẹni tó fi kọ́ wọn níta ènìyàn ṣe rọ́bùtù ló ṣe ìgbà wá sùn ó sọ ní òkú fẹ́ràn míì fún ẹ̀wọ̀n míì. One is establishing salawat at home without the hearing of adhan in one's community right. This is in the case of Muslim. Obìnrin mùsùlùmí kò bùkátà kó lọ àdán. Lásìkò bá ti tó, obìnrin kì í tẹ̀ ń tẹ̀. Níbi tó jẹ́ pé sọ̀lá tó bọ̀ ó tó ní 12:30 tí wọ́n bá ti mọ̀ bẹ́ẹ̀ àbẹ̀rẹ̀ láti ọ̀rọ̀ fún wọn. Torí nígbà tí jẹ̀mọ́ mọ́ṣáláṣí tí kì í tún ṣọ̀rọ̀ yẹn lórí èèyàn, èèyàn bùkátà kó máa dúró láti tẹ̀ wọ́n mọ́ṣáláṣí tó tó mọ́ṣáláṣí. Eléyìí náà nínú àdánwò táwọn ọmọ mùsùlùmí wà ní ẹ̀lẹ́yìn nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ náà tó jẹ́ pé iṣẹ́ ara rẹ̀ ló ń ṣe tàbí tó jẹ́ pé nínú wà àsòwò tó yóò tún lé láti lọ sí. Ẹgbẹ́ ká àjọ pẹ̀lú àwọn pẹ́pẹ́pẹ́ nínú àwọn nǹkan tó ń jẹ́ kọ́kàn lé sọ̀rọ̀ Ọlọ́run subhanahu wa ta'ala, nínú àwọn nǹkan tó jẹ́ pé ń ṣàkóbá wa láti jẹ́ ká wa ní ìdá nìkan àsùnmọ́lọ́ dáadáa lé ìkájìnà sí irú àwọn ọ̀nà báyìí náà. Aleykum salaam ẹnìkan mọ́. Náà bismillah, Alhamdulillah, wassalatu wassalam. Now, ìbéèrè tó wà bí wọ́n ní, is women prayer compulsory? Is Juma prayer compulsory for women? La. Juma kì í ṣe ọ̀ranyàn fún obìnrin. Bọ̀ tó bá lọ, ó sì máa practice láì fi lélẹ̀. Borrowing credit from any network service which attract some deduction of amount, is it allowed? Rárá, kò allowed. Kò allowed ká ṣe bẹ́ẹ̀ ká kára credit àbá tó lọ́wọ́. Any form of tó gbé nǹkan yìí, qardun jarra naf'a. Qardun jarra naf'a. Ẹgbẹ́ kọ́rídà ní pé kullu qardin jarra naf'an fahuwa riba. Gbogbo lóòrùn tó bá ti jẹ́ pé ó mú àǹfààní wá, rìbá ni. Nítorí tó bá yẹ pé àbá tá a bá recharge fúnra wa, àbá fẹ́ ní ₦100. Lọ́tọ́ bá yá wa ní owó yẹn tá a fẹ́ san padà, ló padà ṣe kí ni ló padà já sí ₦90. Ayé mọ̀ rìbá náà ilé ìfọlọ́kùn sáà wọn. So ó bẹ̀rẹ̀ pé wọ́n ta ọjà ₦100 fún wa, wọ́n ta fún wa ní ₦90 torí pé àlówó tí wọ́n fẹ́ san. Any form of good deed which one's husband refuse one of doing, can a woman do it without her husband allowing her to do it? Wallahu ta'ala alam, ó depend. Tó bá yẹ pé dáadáa ni nínú àníyàn obìnrin yẹn, bóyá látara ṣúgà
Látara pé ọkùnrin ọkọ ẹ jẹ́ni tó le tàbí jẹ́ni tó wà reasonable tó fún un pé nǹkan ìdìtà ni ó lè ṣe lókòó ìgbà tó bá jẹ́ pé títí tó ṣe yẹn kò kọjí ìwọ ọkọ rẹ̀ lọ́dọ̀ rẹ̀ lè fi láì fún bẹ́ẹ̀. Nítorí pé kálukú náà ló máa gbìyànjú. Jẹ́bọ́n náà wáyé sọ̀tà tẹ́lẹ̀ kò lè kẹ̀rọ pé ká gbìyànjú ká máa fi alápá ń tètè dáadáa. كيف نعامل الإخوة الذين أبوا أن يقبلوا نصا أو دليلا إلا أن يكون دليلا أو حديثا متواترا؟ إن الناس اليوم اقتتلوا بهذه الفقرة، لا سيما على عبر الجهاز العلمي مثل واتساب، مثل واتساب. نعم، الإخوة الذين أبوا أن يقبلوا نصا أو دليلا إلا أن يكون دليلا أو حديثا متواترا، فالذي لا يقبل إلا حديثا متواترا أو نصا متواتر فهذا يبتدع في دين الله، لأن قبول الأحاديث الآحاد مما علم من هذا الدين بالضرورة. وقد بين العلامة ابن القيم الجوزية رحمه الله تعالى هذا في كتابه القيم إعلام الموقعين بيانا شافيا. هذا من مذهب المبتدعة من المعتزلة وغيرهم، هم الذين لا يقبلون حديثا إلا أن يكون متواترا. ليس من شرط قبول الحديث أن يكون متواترا. وتبعا لذلك قد ابتدع بعض المتكلمين، ابتدعوا في دين الله وقالوا بأن بعض الأحاديث ظنية الثبوت أو يقينية الثبوت، فهذا اصطلاح معتزلي لا يقبل العلماء الإسلام هذا الاصطلاح. وهذا نتيجة هذا القول الفاسد، أن يقول الإنسان بأنه لا يعمل بالحديث إلا أن يكون متواترا. فقد عمل رسول صلى الله عليه وسلم بشهادة واحد وبشهادة اثنين. مثلا في ثبوت شهر رمضان قبول شهادة رجلين يكفي في بداية، شهادة واحد يكفي في بداية صيام رمضان، وهذا أمر يعم البلوى. مع ذلك كان رسول الله صلى الله عليه وسلم يقبل شهادة رجل واحد. وكذلك في نهاية رمضان فالرسول صلى الله عليه وسلم يقبل شهادة رجلين، فهذا دون تواتر. ولذلك قلنا بأن الذي قال هذا قد ابتدع في الدين وأتى بما يخالف ما عليه الصحابة رضوان الله عليهم أجمعين، بل أتى ما كان بما يخالف ما عليه رسول الله صلى الله عليه وسلم والعلماء الأجلاء. فقد كتب العلماء رحمهم الله تعالى في هذا، فليذهب إلى أقوالهم من يريد البيان أو زيادة البيان حول هذا. نعم، ní kúkúrú èdè yìí tí wọ́n sọ nípa àwọn kan wà pé fún wọn ní káwọn tó gba hadith yẹn, á rí i pé àwọn tàbí tó gbà wá pọ̀. Táwọn tàbí Yorùbá ti gbà wá tó pọ̀, tó bá pẹ́ sàádé kan tó bá gbà hadith wọn, àwọn nígbà tó bá yẹ sàádé ẹyọ kan ló gbàgbé hadith wọn, àwọn nígbà. So eléyìí nínú ọ̀rọ̀ àwọn rationalist, àwọn mọ̀tẹ́bìlà, òní ọ̀rọ̀ yìí wà tó sọ̀rọ̀ sí ìfẹsẹ̀ ńlẹ̀ pàápàá bó tilẹ̀ fún wa. Nítorí pé ká gba àdéhìí tó bá di àdéhìí àì lẹ́nìkan mú wa tó bá dé ní déédéé, ìlànà táwọn ìṣòro àkọlá ń tọ̀ ní ìlànà tí àwọn sábà tọ̀. Tó jẹ́ pé ní Islam tábà bẹ́ẹ̀ fi ẹsẹ̀ ìbẹ̀rẹ̀ oṣù Ramadan nílẹ̀ sẹ́ni tó bá jẹ́ fún oṣù gbogbo mùsùlùmí ayé lè bẹ̀rẹ̀ ààwẹ̀ lórí ìbẹ̀rẹ̀ ẹnìkan. Bẹ́ẹ̀ náà nígbà Muhammad sallallahu alaihi wasallam ó gba ẹ̀rí ẹnìkan láyé rẹ̀ níbẹ̀rẹ̀ oṣù nínú ààwẹ̀. Bẹ́ẹ̀ náà obìnrin táwọn ibi sọ́lá àṣọlá ń béèrè wípé ayna Allah nípa ọ̀rọ̀ àkíyà kan ó ní ti sàmà ìgbọ̀rọ̀ ìwọlé. Ànágbé sọ pé kí wọ́n pé 20 àwọn pé 30 wa. Ká sọ pé àdìsí ọ̀rọ̀ tó mọ̀ sábà tọ̀ nínú ọ̀rọ̀ tí oníbídà nínú àwọn mọ̀tẹ́sílà náà ọ̀rọ̀ ilé ìkókè ẹsẹ̀ ńlẹ̀. Tàbára àwọn tó jẹ́ káwọn náà tún
Táwọn náà bá tún tẹ̀lé léyìí bóyá ní orí íńtánẹ́ẹ̀tì àti ní oríṣiríṣi àwọn wẹ̀sáìlì láti pé àwọn èèyàn tó ń mọ́dà bá àwárí ọlọ́mọ sùpánà ọ̀tọ́lọ́pọ̀. Eléyìí kò sí ẹ̀rí kankan pé ó bá ti yẹ lórí tó ń sọ tí ò wọlé tàbí nítorí àsìkò nípa ẹ̀tọ́ yìí tó bẹ́ẹ̀ pé tí wọ́n bá yẹ pé ọ̀sìtì ni wọ́n dálẹ̀ kọ́ lọ gbà fúnbà lọ́dọ̀ ìjọba. Wọ́n ti lọ gbà fúnbà sálà fúnbà ìjọba táwọn náà di ẹni tí wọ́n bá ti lọ gbà fúnbà lọ́dọ̀ ìjọba, ẹni tó bá lọ sọ́dọ̀ wọn ó ń patronize wọn náà. Bọ́sẹ̀ ni tó tà á lápò pẹ̀lẹ́ sí ń bẹ̀. Ẹgbẹ́ nísìnyí ọ̀pọ̀lọpọ̀ ẹni tó lọ sí yẹn wọ́n rí àwọn ṣe prophetic medicine. Wípé wọ́n mú látara ọ̀rọ̀ Ibn Qayyim àti Ibn Nabawi, wọ́n ní àwọn ṣe prophetic medicine. Jẹ́ prophetic medicine tẹ́ sọ yẹn, ẹ ti àlákọ̀ rẹ̀ mọ́ ẹ̀sìn. Ṣiṣẹ́ bóyá yẹn ṣe ní kó máa jọ ká ẹ̀sìn ní tó bá ti ta kàn sí bẹ́ẹ̀ ọmọ wọn kúrò ní. Tó bá ní nǹkan yẹn kò ní padà dé pé wọ́n ń pa ọmọ nàgbà. Ojú ẹ̀sìn làwọn fi ń wò. Wọ́n jẹ́ pé ojú táwọn fẹ́ fi wé ní ìsìn wọ́n fẹ́ dá ọ̀rọ̀ yẹn padà sí business. Wọ́n tí wọ́n fẹ́ dá padà sí business, ẹ wà guided náà pẹ̀lú àwọn ohun tó jọ mẹ́rin nínú àwọn kan tó ń ṣe. Ọlọ́run àlọ́ náà kí ni ẹtí ókè ká na ọmọ lọ́wọ́ àbẹ́yìn eléyìí tó pé ẹ̀yìn lọ́sùn kẹkẹta lè sọ pé ká na ọmọ lọ́wọ́ àbẹ́ ká ní. Ní tó wà nínú ìṣúṣù kàdé ìfọ̀n pé fàhádùn àlàkà ó jẹ ìgbà tí ìgbà rẹ̀ ó jẹ sẹ́yìn èyí ó ti fún lẹ́gbàá. Ṣùgbọ́n ọmọ bá fẹ̀ sí àná lọ́wọ́ ni àbí àná ní ẹ̀yìn àwọn mọ́síláhà. Àwọn mọ́síláhà. Ẹgbẹ́ tó pé ìyá Ọlọ́run subhanahu wa ta'ala ọ̀tọ̀. Kì í ṣe pé ọmọ yìí dá ẹ̀sùn ìyá Ọlọ́run subhanahu wa ta'ala. Ẹ̀sùn yìí tó ń jẹ òun náà ní pé àfẹ́bá wọn àfẹ́fẹ́ ní ádàbà. Sórí ilé àwọn mọ́síláhà. Á dẹ̀ wò pé níbo yóò ti ní ta àfihàn. Mọ́sálá ní sìn tó bá yẹ kí ọmọ tó yẹ kó ń jẹ dá sọ́wọ́ fún ẹ̀kọ́ àǹfààní ẹ̀kọ́ orúkọ mi dàgbà wò. O lè fi jẹ. Ọmọ tó yẹ kí ẹ̀dá súnmọ́ la lọ́wọ́ ẹ̀yìn ló dáká sí i. Tó lóra ọ̀rọ̀ ẹ̀mọ́ wọlé. Torí tẹ bá ti nà án lọ́wọ́ kò dá sẹ̀kọ̀ mọ́ ẹ̀gbọ́n máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ọmọ tó yẹ kí ẹ̀yìn ló bá bẹ̀rù ẹ̀yìn ni ó bá láìpẹ́. Mọ́sálá ní sìn ọmọ tẹ́lẹ̀ bá wí ó ti lọ́ wọ cardigan tí mo ṣẹlẹ̀ ní sùn dáadáa ní sùn. Yóò ti lọ cardigan mẹ́ta. Wọ́n kàn máa nù báyìí, wọ́n kàn ìnára nù ní máa lọ. Tí olùkọ́ bá mọ̀ ní maslaha ṣe ìbáwò pé ó nà ń lé ní ó nà lọ́wọ́ ọ̀nà àdà ìmọ̀ ìgbà tó ká lọ́wọ́ àkọ́kọ́ nà lọ́wọ́ àkọ́kọ́ nà lọ́wọ́. سبحانك اللهم وبحمدك، اشهد ان لا اله الا انت، استغفرك واتوب اليك. السلام عليكم ورحمه الله وبركاته.